Ẹ pẹ̀lẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò. Ṣé ẹ bínú sí mi? Mo sáré ń ṣe àtúnṣe kan ni. Ẹ jọ̀ọ́, tó bá ṣe pé ẹ̀ ń gbọ́ mi, ẹ bá mi tẹ, ẹ bá mi kọ́ kí n lè rí pé ẹ̀ ń gbọ́ mi. Ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ̀ ń gbọ́ mi tó bá ṣe pé ẹ̀ ń gbọ́ mi. Ẹni tó bá dẹ̀ ti darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ jọ̀ọ́, ẹ̀yin lẹ máa bá mi ṣiṣẹ́ yẹn lénìí. Ẹ bá mi love, ẹ like, ẹ dẹ̀ share. Ó ṣeé ṣe kó má ṣeé ṣe látọ̀dọ̀ mi, màá gbìyànjú ẹ̀ kémi náà ṣe é. Kí má wàá fàkókò wa ṣòfò láì dènà pẹnu. Ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ mi lórí YouTube, mo wà lórí YouTube live bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ètò tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ lè darapọ̀ mọ́ mi lórí ẹ̀ lórí YouTube live. Bẹ́ẹ̀ ni, mo wà lórí YouTube live bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. So ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ mi ńbẹ̀, ẹ lè darapọ̀ mọ́ mi ńbẹ̀. Bá a ṣe ń ṣe ètò yìí lọ́wọ́lọ́wọ́ yìí, mo wà lórí YouTube live. So ẹni tó bá nífẹ̀ẹ́ sí, ó nídìí pàtàkì tí mo ṣe fẹ́ padà wá tẹra mọ́ YouTube page mi. Tí wọ́n bá lè máa ṣe gbogbo ohun tó wù wọ́n, kí wọ́n máa tọwọ́ bọ ohun tá à ń ṣe ní orí Facebook. So ohun tí mò ń sọ yé wa. Irú àyè tó gbà wọ́n lórí Facebook tó lè ṣe gbogbo ohun tó wù wọ́n, àyè yẹn ò gbà wọ́n lórí YouTube. Tí n bá lo nǹkan wọn ni wọ́n lè fẹjọ́ mi sùn lórí YouTube. Lélẹ̀ tó jẹ́ pé tí mi bá lo nǹkan wọn tán bá parọ́, màá kàn jẹ́ kí YouTube mọ̀ ní pé irọ́ ni wọ́n ń pa. Àmọ́ títí orí Facebook yẹn, ó dà pé ó ti ní bákan míì nú. So ẹni tí ó bá nífẹ̀ẹ́ sí, ẹ lè darapọ̀ mọ́ mi lórí YouTube. Láì dènà pẹnu, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò tòní. Mo kí gbogbo wa o, ẹ kú alẹ́lẹ́, ẹ kú ìyálẹ̀ta. Bó bá dẹ̀ ṣe pé òwúrọ̀ ni lọ́dọ̀ tiyín, bó bá jẹ́ pé òru ni, gbogbo àkókò tó bá jẹ́ lọ́dọ̀ oníkálukú wa, mo kí wa. Mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun. Mo kí oyún inú o, mo káṣẹ ìdí, mo kí baálé ilé, mo kí ìyáálé ilé lọ́dẹ̀dẹ̀, mo kí gbogbo ẹ̀yin ọmọ náà o, mo kí gbogbo wa pé a kú fọmọnìyàn ṣe. Ájúṣe fún gbogbo wa o, yóò yẹ wá, kò ní yẹ̀ ẹ́ lẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ má bá mi pín ètò yìí. Ẹ rántí pé ṣó ti dìjẹta lénìí, mo ṣe ètò kan tí mo fi ẹsẹ̀ Ifá tí ó fìdí ẹ̀ múlẹ̀ irú èèyàn tí à ń pè ní ọ̀dàlẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ kó yé gbogbo wa pé èmi kọ́ ni màá fẹnu mi sọ pé lágbájá lọ̀dàlẹ̀, lágbájá ní í ṣọ̀dàlẹ̀, pé kí gbogbo wa kájọ wò ó kó ní kúlùkù wa ká wá lọ dàrò lọ́kàn pé ó dáa tá lọ̀dàlẹ̀. Bóyá èmi gan tí mo ń sọ̀rọ̀ ẹ̀, bóyá mi mọ̀ pọ́ dàlẹ̀ ni mí, àmọ́ tí n bá wo fọ́nrán yẹn, tí n bá ṣí ọkàn mi payá, tí mo sòótọ́ fúnra mi, tí mo fẹ̀mí gbé, màá mọ̀ pé ok, ṣé èmi gangan, ṣé mo ti hùwà ọ̀dàlẹ̀ àbí mi hùwà ọ̀dàlẹ̀? Ṣé àwọn tí mò ń pè lọ́dàlẹ̀ ni ọ̀dàlẹ̀ ni àbémi gangan ni ọ̀dàlẹ̀? Mo mọ̀ pé yóò ti máa yé gbogbo wa bọ̀ báyìí. Mo wá ṣetán lénìí, mo wá fẹ́ mú yín wálé, mo fẹ́ mú yín wá síbi òkodoro ọ̀rọ̀ gangan gangan tó jẹ́ kí n lọ gbé fọ́nrán yẹn wá, tí mo fi kọ́kọ́ wá ṣàlàyé fún wa. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ láìpẹ́ yìí tí àwọn èèyàn kan níbì kan tí wọ́n ń pariwo bàbá Akíntóyè, tí èèyàn kan tó súnmọ́ bàbá Akíntóyè tímọ́tímọ́ pẹ́típẹ́tí tó bọ́ síta tán lóun ló sọ àwọn ọ̀rọ̀ kan pé ó tú àṣírí ni. Màá tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ̀ fún yín lénìí. Màá wá mú lọ sínú ìtàn tẹ́ ẹ gbọ́ yẹn tó ń ṣàlàyé fún yín pé irú èèyàn wo ni ọ̀dàlẹ̀, àti pé ṣé ẹ rántí ìtàn yẹn dáadáa tí wọ́n fi ẹsẹ̀ ifá yẹn, odù ifá yẹn tí wọ́n fi ṣàlàyé fún wa bí òkété bó ṣe ń gbẹ́ Ọ̀rúnmìlà lẹ́sẹ̀, bí wọ́n ṣe jíṣẹ́ tán dífá fún Ọ̀rúnmìlà, tí wọ́n jíṣẹ́ fún ohun tó ní láti ṣe, tó jẹ́ pé kò mọ̀ pé ọ̀tá lòun mú lọ́rẹ̀ẹ́, ọ̀rẹ́ ọ̀tá bí ọ̀rẹ́ téèyàn gbé sẹ́gbẹ̀ẹ́. Mo mọ̀ pé yóò ti mọ ẹyẹ èèyàn ọlọ́gbọ́n báyìí pé àkíkà àbí. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, afẹ́fẹ́ tó ń fẹ́ yìí ó yí yàtọ̀, àbí kò sáwọn olófòófó, àwọn ọ̀dàlẹ̀ nítòsí àwọn bàbá wa mọ́. A dẹ̀ máa gbúròó káwọn nǹkan rándanràndan kankan máa ṣẹlẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Mò ń bọ̀ ná, mi ò tíì dé, ẹ jẹ́ ń wọlé báyìí. Ẹ á nídìí láti ṣe countdown.
Akẹ́ ló ní ẹ má torí tèmi kẹ́ o, àjà ló ní ẹ má torí tèmi já o.
You go fear fear.
Kí n má bàa ṣe àwọn ẹ̀gbọ́n mi gbogbo tí wọ́n ti sọ fún mi pé àwọn fẹ́ kí n máa play national anthem, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ national anthem wa ká tó tẹ̀síwájú.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé má ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ padà. Ẹ nítorí pé mi ò fẹ́ fàkókò wa ṣòfò, màá sáré ṣe gbogbo ẹ̀ kánmọ́kánmọ́ ká wá bọ́ sójú agbami ètò. Ṣùgbọ́n ẹ má gbàgbé, ẹni tó bá nífẹ̀ẹ́, tó bá fẹ́ darapọ̀ mọ́ mi lórí YouTube, mo wà lórí YouTube live báyìí. Ẹ màá gbìyànjú láti send link YouTube live mi, màá gbìyànjú láti send ẹ̀ sórí Facebook fún ẹni tí ò bá mọ orúkọ tẹ́ fi wá, ṣùgbọ́n orúkọ kan náà ni, Mike Ọlá náà ni lórí YouTube. Tẹ́ bá type ẹ̀, tẹ́ bá wà, ẹ rí page mi gangan. Ẹ dẹ̀ ti rí logo tẹ́ ń wò lórí Facebook yìí náà ni mò ń lò ń bẹ̀, ẹ bá ń bẹ̀. Ẹ nígbà tá a bá wá ń ṣe yẹn lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ kí n, ó pẹ́ tí mo lo orin yìí mọ́ ẹ, àwọn tó rí máa ń fọ́, ẹ jẹ́ kí n tún fún wọn ní ẹ̀fọ́rí kán máa wó oògùn kiri.
Pọ̀ ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Akin ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan mọ́ Adéyẹmọ. Chief Sunday Adéníyì Ìgbòho, orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá, orúkọ tó ń dẹ́rù bo lórúkọ gan-an. Ọmọ Yorùbá, ẹ má sùn o, torí pé bùrà a kò lè fojú kégbodò láyé. Títa ríro lẹ̀dá ń kọlà, wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà, ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́. Ẹjẹ́ àfìmọ̀ṣọ̀kan ká lè débi re. Ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho, Ìgbòho ṣá, ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde, ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi, ọmọ gègèlè wodò sànyà, ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè gbòó, ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀, ìkan ní mọ́ rọra mọ́ rọra, ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ gbòó mọ̀ rẹ́, kí ló dé gbòó mọ̀ rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede gbòó sùn wọn láláìsí bẹ̀rẹ̀, wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn òní bímọ méjì ní gbòó mọ̀ rẹ́, bẹ́sìn bá bímọ méjì ní gbòó àfikàn pọkó sí amúkan yòókù bọ̀ sànyà, àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́, àfiṣẹ́rù wálé wàrà mòjé. Ọmọ onílé ọ̀la, àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu, wọ́n láwọn ò ní bomi sànyà wẹsẹ̀. Ìgbà tójú kò fi rí ńkọ́, gbogbo wọn náà sáré bomi kó sí mu, wọ́n sì bomi sànyà wẹsẹ̀. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣẹ́, ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri. Gbogbo ọmọ Yorùbá, Sunday Igboho onírèlẹ̀ láéláé, torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o. Ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀, kò pọ́sibú kó dòdò láyé ń bí. Ó kún díẹ̀ kí tọ́ domi láéláé, ìtọ́ ò ní lè domi. Sunday Igboho, arógun má ti dí, tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó.
Bẹ́ẹ̀ ni, akọni tiwa nìyẹn, akíkanjú ti tiwa tá a mọ̀ nìyẹn, ẹni tó ṣe, he earned it. Nobody gave it to him. It was not a gift. He worked for it. Even though he didn't know he was working for it, he did it willingly, but he earned it, and the people handed it over to him. God gave it to him, and then the people handed it over to him because he earned it. He did not ask anybody. He did not have to beg anybody. He did not have to pay anybody To do anything for him. But the people saw it in him. The people saw what he did. And that's the reason why they believe in him. So if you are not okay with that, if you are mad at that, well, that will be your headache for the rest of your life. It's a God given thing, it's not man made. That is why no matter how hard, no matter how much you strive or try, you cannot pull him down. No, we didn't choose him. We didn't put him there. Something beyond us all, above us all, put him there. So none of us can pull him down. The earlier we all understand and realize that, the better. Either he decide to move on with this struggle or he decide to step aside, we cannot change anything. Yes, his name is already there and nobody can take it out. So don't even bother to disturb yourself trying to do anything that you want to make people forget him or you want to make him irrelevant. No. Maybe some of you didn't know. When people came out and said this man was captured, that he has been jailed in Cotonou, you all saw what happened. Everybody went back into their cocoons. Everybody kept silent because, yes. And ask yourself, why do you think the Nigerian government really wanted to make sure that they capture him and bring him back home? It's because they believe that, okay, this is the only one amongst them. If we can get him and put him in a cage, the rest of them will not say anything. They won't do anything. But let's thank God. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé kò ṣeé ṣe fún wọn. Elédùmarè ò gbà wọ́n láàyè. Elédùmarè tó mọ bó ṣe ń ṣiṣẹ́. Ọba tó mọ̀ ìgbà tó yẹ kó fìyàn pamọ́. Ọba tó mọ̀ ìgbà tó yẹ kó gbéyàn síta kó fìyàn hàn, tó jẹ́ pé tó bá fìyàn hàn kò ní fìyàn hàn láhàn pa. Bó tiẹ̀ jẹ́ pé ọmọ aráyé lè máa ranjú pé ẹja pa ìràwọ̀ ẹ̀ mọ́lẹ̀, ẹja paná ògo ẹ̀. Ọba tó mọ bó ṣe ń ṣèyàn, ọba tó mọ bó ṣe ń darí ìrìn àjò èèyàn, tó jẹ́ pé ìwọ ó pinnu, ọ gbèrò pé báyìí mo ṣe fẹ́ ṣe é, tó sì mọ̀ pé Elédùmarè tó fẹ́ràn rẹ, tó ti mọ ibi tó mú ọ lọ, tó mọṣẹ́ tó rán ọ, ọ̀ràn ọmọ níṣẹ́ fàyàtì, yóò wá máa ṣe kí ni, yóò máa orchestrate steps ẹ. Bóyá ọ̀tọ̀ ni èròǹgbà tiẹ̀, àwọn nǹkan kan wà máa ṣẹlẹ̀ ní orí ìrìn àjò yẹn, wàá máa rò, wàá máa bínú pé mo sì ń sin Elédùmarè o, kí wàá lélẹ̀ báyìí, báwo ló ṣe rí? Ah ah, ṣebí mo ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe. Ò ní mọ̀ ẹ́ pé nǹkan tó ṣe yẹn gangan tó rò pé kò gbà yẹn, pé kò ṣiṣẹ́, òun gangan ló ń ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa gan láti gbàgbé pé gbogbo àdúrà tá a gbà, gbogbo ẹ̀bẹ̀ tá a bẹ Elédùmarè, tá a bẹ Elédùà, wípé òun ló wá ń ṣẹlẹ̀ báyìí, òun ló ń ṣe báyìí, òun là ń jèrè ẹ̀ báyìí. Ṣùgbọ́n tá a rò pé kí ló wá ṣẹlẹ̀ yìí, kí ló dé? Ṣé rí gbogbo rúdurùdu nǹkan nǹkan tá a rò pé ó ṣẹlẹ̀, tá à ń sọ pé ẹ ah, báwo ló ṣe wá rí báyìí, wo bí kí ló dé tá a gba kínní láàyè? Àwa kọ́ la gbà láàyè. Ẹ a ti fi yé mi bẹ́ẹ̀. Ẹ nítorí pé ká lè mọ àwọn ọ̀tá tó fojú jọ̀rẹ́ tán sá pamọ́ sáàrin wa ni. Mò ń bọ̀, omi ò tí ì dé o. Ẹ gbà fún mi tí n bá sọ fún yín pé iná ń jó lórí omi, pé mo fẹ́ lọ kérú ẹ̀ wá, mi ò ní parọ́ fún yín. Ìtàn odù Ifá tá a gbọ́ níjẹta tí mo ṣàlàyé ẹ̀ fún wa, bókété bí Ọ̀rúnmìlà ṣe mú ní ọ̀rẹ́ tímọ́tímọ́ tó ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ Ọ̀rúnmìlà níṣu, ẹ́ tó sọ̀rọ̀ ẹ̀ di òun ṣe mí òun gbà mí, la ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ni ẹ́ tọ́rùnmìlà ò mọ̀, tó sọ fọ́rúnmìlà pé kó rúbọ, pẹ́ran ẹran ìgbẹ́ ni ó fi rúbọ. Ifá tán dá fọ́rúnmìlà, wọ́n ti mọ̀ pókété ni ó fi rúbọ, ṣùgbọ́n tán bá sọ fún pé kó lọ mú kété wá kó wá fi rúbọ, Ọ̀rúnmìlà ò ní gbà nítorí pé ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ni. Bó lòun ó ṣe wá fọ̀rẹ́ òun tímọ́tímọ́ rúbọ? Ẹbọ tí wọ́n sì ní kọ́rúnmìlà wá rú, ẹbọ amọ́niṣe ni ní ẹbọ amọ́niṣe ni. Ọ̀tá tó gbé sẹ́gbẹ̀ẹ́ tó pè lọ́rẹ̀ẹ́ tó ń jẹ́ lẹ́sẹ̀, ọ̀tá tó wà lẹ́gbẹ̀ẹ́ tó ń pè lọ́rẹ̀ẹ́, tó yẹ pé tó bá lọ bìkan, tán bá ná ríran sí, tán bá sọ nǹkan fún, tó bá délé yóò tún lọ sọ fún, tí ó mọ̀ pé ẹni tó ń ṣe òun gangan nìyẹn. Ṣùgbọ́n wọ́n mọ̀ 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 sọ fún, torí tán bá sọ fún, Kò ní gbà á ní rárá, ọ̀rẹ́ òun ni. Wọ́n jẹ́ kó fojú ara ẹ̀ rí, wọ́n jẹ́ kí gbogbo ẹ̀ padà fojú hàn. Mò ń bọ̀ náà, mi ò dé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, ẹ bá mi sọ fáwọn èèyàn wa pa ti dóde lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, àní pẹ́ púpọ̀ láṣàlẹ̀.
Yorùbá ni mí o, Yorùbá.
Yorùbá lèmi náà.
Àṣà mi mọ̀rẹ́ mọ̀rẹ́ o, Yorùbá. Èdè mi mọ̀rẹ́, kẹ́ bá mi gbé lárugẹ. Ẹ wo òyìnbó fún mi ní pálí pupa, mo mọ ibi tí mo ti wá. Èmi fẹ́ràn Yorùbá tiwa, mo fẹ́ràn àṣà wa. Kékeré mo ti mọ̀ pé wà ń bẹ lára èdè wa. Àwọ̀ funfun táwọn yẹn dáàbò ra lọ́fẹ́ fi ṣègbè wa. Àwọn bàbá ló fa tábà tó sùn lọ, tóyìnbó wọlé tọ́kẹ́rù. Bóyìnbó fún mi ní pálí pupa, mo mọ ibi tí mo ti wá. Èmi fẹ́ràn Yorùbá tiwa, mo fẹ́ràn èdè wa. Ẹ wò, kékeré mo ti mọ̀ pé wà ń bẹ lára àṣà wa. Àwọ̀ funfun tọ́wọ̀n yẹn dàbòrà lọ́fẹ́ fi ṣègé wa. But àwọn bàbá ló fa tábà tó sùn lọ. Bẹ́ẹ̀ lòyìnbó ṣe wọlé tọ́kẹ́rù lọ, wọ́n kẹ́rù lọ, wọ́n kó wa lẹ́rù lọ. Àṣà mi l'identity mi, personality mi, it give me spiritual, intellectual and emotional. Ẹ dúró náà, ẹ má yọ mí léyìn, mi ò lè kúkú eyín wo máa ṣe di bàbá mi tí mo gbọ́ ṣóyìnbó gbọ́ Yorùbá. Ṣèlú màláìka ládàkùn bọ́nà yàtálì sí ríà màláìka mẹ́wàá kọjú sí wọn kó máa bá wọn jà, wọ́n yẹ̀ṣẹ́ kó yẹ̀ṣẹ́ o, wọ́n ló mọ̀ kó ló mọ̀ o.
Mo kí gbogbo wa bá a ṣe ń wọlé o. Mo ń kí gbogbo wa bá a ṣe ń wọlé. Gbogbo yín ni mo ń rí pátápátá. Ẹ bá ti rí mi tí mò ń gbé comment yín síbẹ̀, ọ̀nà kan gbòógì nìyẹn fún mi láì dènà pẹnu, láì fàkókò ṣòfò, láti jẹ́ kó máa yé yín pé mò ń kí yín o, mo rí yín bẹ̀. Gbogbo yín lẹ dúró re lásàálẹ̀ yìí o. Mo mọ̀ lóore, mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ fàkókò yín lẹ̀ láti wá tẹ́tí sí èmi ọmọ kékeré yìí, èmi ọmọ tí ò mọ̀rọ̀ sọ yìí. Ẹ fàkókò yín lẹ̀ láti wá tẹ́tí sí mi. Ta lèmi? Èmi gan tó yẹ kí n jòkó kán máa ṣàlàyé ọ̀rọ̀ fún ẹ, mo wá ń sọ̀rọ̀. Ẹ̀yin àgbàlagbà tẹ́ jù mí lọ wọ̀n wọ̀nyí, ẹ wá ń tẹ́tí sí mi, ẹ jókòó tì mí, ẹ ń gbọ́. Mo mọ̀ ọ́ lóore, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀mí ìjọra ẹni lójú, Elédùmarè ọba mi òkè òní jẹ́ ó wọnú mi. Ẹ̀mí ní tẹ́ lọ́wọ́ yín o láṣẹ Èdùmàrè. Gbogbo ibi tẹ́yin náà ti ń gbayì, gbogbo ibi tán ti ń fẹ́ràn ẹnìkọ̀ọ̀kan yín, ẹ̀yin náà wà ní tẹ́ńbẹ̀ láṣẹ Èdùmàrè. Àṣẹ ọ̀run gùn o. Gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀, mo sì ń bọ̀ wá kí wa o lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Òní lòní jẹ́ ẹni wá bẹ̀ lọ́wẹ̀. Ẹ sì bá wa sọ fẹ́ni tí ò mọ̀ pa ti dóde pé kán máa bọ̀ o, àti déta. Ìyá mi, mo rí yín bẹ́ẹ̀ o. Ìyáàfin Fúnkẹ́ Ìyálájé, ẹ ṣé gan, ẹ kú gbogbo ìgbà, mo mọ̀ ọ́ lóore. Màá kúkú rí yín pẹ́. Ọ̀já tẹ́ fi ń pọn ọmọ tọmọ yìí jábọ́, tẹ́ fi ń pọ̀n mí, Ọlọ́run ò ní jẹ́ ń jábọ́ lẹ́yìn yín láṣẹ Èdùmàrè. Ẹ wá ní pọ̀n mí lápọ̀n pa, èmi náà ò ní pọ̀n sẹ́yìn yín lápọ̀n pa láṣẹ Èdùmàrè. Iye níta wá méjèèjì, tilétilé, tẹbí tará, àṣẹ Èdùmàrè, àṣẹ ọ̀run gùn o. Ẹ ṣé gan ni. Mo sì ń bọ̀ wá kí gbogbo wa, ṣùgbọ́n mò ń gbìyànjú bá ṣe ta kánkànkán, bá ṣe ṣe gbogbo ẹ̀ lásàálẹ̀ yìí tí kan ò ní dì kan lọ́wọ́, tá a sì ní fàkókò ara wa ṣòfò. Ẹ ṣáà gbà mí bí n bá ṣe rí láṣálẹ̀ yìí. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń wò mí lórí Facebook yìí, mo wà lórí YouTube, kódà mo wà lórí Twitter, fẹ́ni tó bá fẹ́ lọ wò mí ń bẹ̀. Tí wọ́n bá ní wọn ò ní jẹ́ ká ráyè máa ṣètò lórí Facebook, tó bá tọwọ́ bọ̀ wọ́n ní bí ọmọdé bá gbọ́gbọ́n kúkú nígbà ẹ̀rùn, àwọn òbí ẹ̀ á gbọ́gbọ́n sínsìn sípadò, àbí kí wọ́n sin nígbà òjò. Ṣé ohun tí mo sọ yé wa? Bọ́mọdé bá gbọ́gbọ́n kúkú nígbà ẹ̀rùn, àwọn òbí ẹ̀ á gbọ́gbọ́n pé kán lọ sin sípadò. Ẹ̀wọ̀n pé padò kò sí bóyá fẹ́ lè ṣe tó, ibẹ̀ ó tutù, wọn ò rí gbẹ́. Bí mo ṣe wá ń bẹ̀rẹ̀ ètò yìí, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ bá mi sọ fáwọn èèyàn ẹni tí ò bá tíì mọ̀, kán gbìyànjú kí wọ́n darapọ̀ mọ́ mi lórí YouTube. Tòró ṣeé ṣe tí n bá rí i pé Facebook yẹn ò fẹ́ lójútùú mọ́ rárá, gbogbo ètò mi, ó ṣeé ṣe kó jẹ́ pé orí YouTube ni ó kàn máa lọ, kí n kàn tiẹ̀ fi Facebook lẹ́hùn tí tán bá resolve gbogbo wàhálà àwọn tí wọ́n ní. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ kì í mọ̀ tí n bá jáde, tí n bá wà ń ta. Èmi nìkan kọ́, ọ̀pọ̀lọpọ̀ àwa sọ̀rọ̀sọ̀rọ̀ ni fún dìkan àbẹ́kejì. Ẹ má jẹ́ n sọ pé bóyá torí pé àwọn kan ṣe nǹkan kan, ṣùgbọ́n ẹ jẹ́ àgbà pàtọ́wọ́ Facebook ló ti wá, ká mọ́ dárúkọ èèyàn. Mo ní Ẹ jẹ́ kí n mú wa wálé lórí ọ̀rọ̀ tá a bẹ̀rẹ̀ níjẹta nígbà tí a wo ìwọ tó bá tí wò ó wà lórí Facebook, ó wà lórí YouTube, lọ wò ó. Torí tó bá wò ó, tó bá gbọ́ ohun tí mo fẹ́ sọ lénìí, yóò yí ẹ bọ̀, kó wá lè yí ẹ dáadáa, kó lè mọ̀ pé gbogbo ohun tèmi ń ṣàkàjúwe ẹ̀ tí mò ń gbé kalẹ̀ yìí kì í ṣe àròsọ, kì í ṣe. And ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ n sọ fún wa náà, kì í ṣe ìran o. Eléyìí ṣe pé bóyá èèyàn sùn, èèyàn lálàá àbí èèyàn ríran rárá. Gẹ́gẹ́ bí ohun tí ẹsẹ̀ Ifá yẹn tó sọ fún wa nípa pé irú èèyàn wo lọ̀dàlẹ̀, tí wọ́n wá sọ ìtàn òkété pẹ̀lú Ọ̀rúnmìlà, bí òkété bó ṣe ń dalẹ̀ Ọ̀rúnmìlà, tọ́rúnmìlà dẹ̀rọ pé ọ̀rẹ́ òun tímọ́tímọ́ ni, tó jẹ́ pé gbogbo ohun tó bá ń ṣe Ọ̀rúnmìlà lọ̀rúnmìlà ó lọ máa kó tí ó máa rò fókété. Gbogbo ibi tó bá lọ, ohun tán bá sọ fún pé kó lọ ṣe káburú má bàa ṣe, Ọ̀rúnmìlà náà ní òtún pè tí ó ní kó jẹ́ káwọn jọ lọ, káwọn lọ ṣe nǹkan táwọn fẹ́ lọ ṣe tán ní kóun ṣe, tí ó mọ̀ pé òkété gangan gangan òun ni ajẹnifẹ́ni, òun gangan òun ni eku ẹdá tó dà yìí lẹ̀, òun gangan ni ọ̀tá tó fojú jọ̀rẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ òun tó ń dà òun láàmú, kó tó wá di pé nígbẹ̀yìn gbẹ́yín àṣeni padà fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀. Mo ní mo fẹ́ mú ọ̀rọ̀ yìí wálé, màá dẹ̀ sọ̀rọ̀ nípa àwọn bàbá wa méjèèjì, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa alàgbà Professor Banji Stephen Akíntóyè. Bá a ṣe ń ṣètò yìí, ìwọ tó bá ní àdúrà tó fẹ́ ṣe fún wọn, ẹ má bá mi kọ síbẹ̀, ẹ má bá ń súre fáwọn bàbá yìí, ẹ má bá ń ṣàdúrà fún wọn, ẹ bá mi ṣàdúrà fún wọn tinútinú, ní kẹ́ fi bá mi ṣàdúrà fún wọn, nítorí pé èmi ò ríṣẹ́ aburú lọ́wọ́ wọn, ẹni re lèmi mọ̀ wọ́n sí. Inú mi wá dùn wípé àwọn ọ̀rọ̀ kan jẹ jáde lẹ́nujọ́ mẹ́ta yìí. Àwọn èèyàn kan ń sọ̀rọ̀ kan. Nígbà tí wọ́n jáde, tí ọ̀rọ̀ yẹn jáde, wọ́n ní ẹnu bàbá kan ló ti jáde. Bàbá yẹn tá a mọ̀ pé wọ́n súnmọ́ bàbá wa Professor Akíntóyè, kódà tán ti jọ gbé rí. Wọ́n ní wọ́n sọ pé ológun ní bàbá, bàbá ń pẹran dúdú, wọ́n ń rí àgbò dúdú mọ́lẹ̀ bẹ́ẹ̀. Kódà aré èèyàn kan tó rí ẹ̀ òpé tó jáde tó ń pe bàbá ní bàbá dúdú the bunker, tó ní wọ́n ti pa gbogbo ẹran dúdú tán. Kódà wọ́n tún pèèyàn ẹni tí ò gbédè tí ń sọ wátawàta, wọ́n ní kó máa sọ kábàkábà, kó máa pè wọ́n ní Benin Republic, kó máa fẹjọ́ sùn pé kán lọ bá wọn arrest bàbá, wípé bàbá ti pa gbogbo ẹran dúdú tán. Inú mi wá dùn, mo láyọ̀ lénìí láti wá sọ fún yín. Èmi ò rí bì kankan confirm ẹ o, bóyá lóòótọ́ bàbá pẹran, bàbá ò pẹran. Àtijọ́ ìyá tó tónu mi ní pé ẹ jẹ́ ká gbà pé bàbá pẹran bọ́n ṣe sọ yẹn, pé bàbá pa màálùú dúdú, wọ́n rì mọ́lẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mo dẹ̀ sọ, mo ní mo challenge anybody kó wá sọ fún mi kí ni àìdáa tó wà nínú pé bàbá pa màálùú dúdú àbí wọ́n rí màálùú dúdú mọ́lẹ̀. Mo ṣàpèjúwe fún wa nínú Bíbélì Old Testament wípé wọ́n ń ṣe ohun tó jọ mọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni irú ẹ̀ á máa wáyé. Àmọ́ àwa gẹ́gẹ́ bí Yorùbá, ara àṣà àti ìṣe wa ni. Ohun tí èèyàn bá wá ṣe lé lórí, ohun tó sọ sí àbí ohun tó ṣe sí, òun ló máa make a difference. Tó bá lọ ṣerú nǹkan bẹ́ẹ̀ tó fi ń porí ọmọlàkejì láì dáa, mo béèrè question yẹn, mo lẹ́ni tán ló sọ̀rọ̀ yẹn kó wá sọ fún wa, ṣé bàbá fi ń porí àwọn èèyàn láì dáa ni? Ṣé bàbá fi ṣe aburú sí ẹnikẹ́ni ni? Àbí bàbá fi ń wúre fún ilẹ̀ Yorùbá? Àbí wọ́n fi ń sọ pé ìrìn àjò tá à ń rìn yìí, gbogbo ohun tó bá fẹ́ dàrú ẹ́, kí Elédùmarè kó wá ṣe kíni, kó wá yọwọ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀ kúrò láwo, kó wá tú àṣírí wọn. Ẹ rí pé àṣírí wọn ti tú báyìí. Èmi ò lè confirm ẹ̀ fún yín, mi ò lè sọ fún yín torí mi ò sí ńbẹ̀. Mi ò mọ̀ bóyá bàbá rí ẹran mọ́lẹ̀ lóòótọ́. Àmọ́ mo mọ̀ pé bàbá ń gbàdúà, mo mọ̀ pé Ìgbòho ń gbàdúà, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀rí pé ohun tó wà ńlẹ̀ yìí ò dáa, tẹ́ ń fẹ́ ìrọ̀rùn, tẹ́ ń fẹ́ ìlú àti ìgbésí ayé tó ní ìrọ̀rùn nínú. Mo mọ̀ pé gbogbo wa là ń gbàdúrà pé kọ́lọ́hun Elédùmarè kó wá fojú àwọn aṣebi, àwọn ọ̀tá tó wà láàrin wa, kán wá fojú wọn hàn. A dẹ̀ rí báyìí pé ojú wọn hàn síta, à ń rí wọn gedegbe, tí ò sápamọ́ mọ́, tí ò rújú. Ẹ wo ẹnujọ́ mẹ́ta yìí, ó wá fẹ́ mú mi gbà pé ok, Gẹ́gẹ́ bí ohun tí mo ti ń sọ tẹ́lẹ̀ pé ẹ jẹ́ á gbà pé bàbá ri ẹran mọ́lẹ̀, ẹ jẹ́ á wá padà síbi ìtàn Ọ̀rúnmìlà. Ìgbà tó sọ fún Ọ̀rúnmìlà pé yóò rúbọ o, ẹran ìgbẹ́ ni ó sì fi rúbọ. Tó tún wá ṣe tán tó fẹ́ lọ, tó lóyìnbó lòun ó ti rẹran ìgbẹ́, òun ò lówó. Wọ́n ní ó lè dọdẹ, ó lè pẹran fúnra ẹ̀ náà. Nígbà tó tún wá ń lọ, ṣe mọ̀ pé gbogbo ìgbà tọ́rúnmìlà bá ń lọ tó fẹ́ lọ dọdẹ ẹran tí ó fi rúbọ, lẹ́yìn ọjọ́ 7 péré náà fún o, yóò tún wá mú òkété dání. Òun àtòkété ni wọ́n á jọ lọ, wọ́n á lọ dẹ páńpẹ́ yẹn pẹ̀lú ìgbàgbọ́ pé ọ̀rẹ́ òun tímọ́tímọ́ lòkété, òkété ń fẹ́ kó dáa fóun ni. Nǹkan kan làwọn jọ lérò gbánú làwọn jọ ń ṣe, láì mọ̀ pé òkété gangan gangan ó fẹ́ mọ ibi tó fẹ́ dẹ tàkúté yẹn sí, kó lè lọ máa gbé tàkúté yẹn kó bàjẹ́. Ẹ pé tẹ bá tẹ àwọn kan máa pe pàkúté ní ọdẹ. Tẹ bá dẹ ọdẹ kalẹ̀, ṣe mọ̀ pé ẹ kẹ́ ẹ síbẹ̀ ni, ẹ wàá fi nǹkan tí ó máa wu ẹran nugbó, ẹran ìgbẹ́ láti jẹ, tó yẹ pé tán bá ti débẹ̀, tán bá ní káwọn rọra sáré yọ jẹ, ọdẹ yẹn máa mú wọn mọ́bẹ̀, lẹ́yìn máa fi bá wọn bẹ́ẹ̀ ńjọ́ kejì. Àmọ́ tí ò bá sí nǹkan kan lójú ọdẹ tẹ́ ẹ dẹ ṣe ẹ́, àbí tẹ́ bá dẹ ọdẹ, tẹ́ bá gbé sílẹ̀ lẹ̀, bóyá ẹ wá da nǹkan bò ó pé kí àwọn ẹran ìgbẹ́ yẹn kán má mọ̀ pé wọ́n dẹ ọdẹ síbẹ̀, kán lè kó sí i láì mọ̀ pé ọdẹ wà ńbẹ̀. Ṣe mọ̀ pé tán bá tẹbẹ̀ mọ́lẹ̀, yóò mú wọn. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ bò ó dáadáa, kẹ́ bò ó láṣìírí tí wọ́n ní rí. Ohun tó kété dẹ̀ ń ṣe ni pé tó bá jẹ́ pé ọdẹ tí Ọ̀rúnmìlà dẹ, ó fẹ́ràn jẹ kan síbẹ̀ tí ó jẹ́ kí àwọn ẹranko yẹn wá bẹ̀ tí pàkúté ò fi mú wọn. Òkété lẹ́yìn tán bá ti dẹ́ tán, torí pé ó mọ ibi tán gbé ọdẹ yẹn sí, yóò lọ yọ kúrò ńbẹ̀. Lélẹ̀ tó já sí pé ẹran ìgbẹ́ kankan ò ní wá bẹ̀ débi tí ó mẹ́ran. Tó bá jẹ́ pé wọ́n dẹ́, wọ́n gbé pamọ́, wọ́n wá da koríko bò ó pé kẹ́ran kan tí ò bá ríran kó kàn rọ́ọ̀lù, òkété ó lọ bẹ̀, yóò kó gbogbo nǹkan tán dáàbò kúrò, tó fi jẹ́ pé gbogbo ẹranko tó bá ń bọ̀, wọ́n ó ti rí ọdẹ yẹn lọ́ọ̀kan pé ọ̀rẹ́ eléyìí ọdẹ, ó dẹ ọdẹ kalẹ̀, ó fẹ́ fi mú mi, wọn à ní gbabẹ̀. Ọ̀rúnmìlà wá ń ṣe bẹ́ẹ̀ ojoojúmọ́. Tó bá ti padà débẹ̀, á rí i pé ọdẹ yìí kò pa nǹkan kan, òun ò mú nǹkan kan, kí ló dé? Tó bá sì tún lọ wò ó, á tún mú òkété dání. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ bàbá yẹn ṣe rí. Bàbá Adéníran yẹn tó ń lọ jókòó ti bàbá Akíntóyè tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, bọ́rọ̀ bàbá yẹn ṣe rí exactly nìyẹn, because kò sí nǹkan kan tí bàbá Akíntóyè bá fẹ́ ṣe tí bàbá yẹn ò ní mọ̀ sí. Kò sí ìgbésẹ̀ tí wọ́n bá fẹ́ ṣe nígbà tó wà pẹ̀lú wọn tó ń sá pamọ́ táṣìírí ò tíì tú, tí wọn ò ní tí ò ní mọ̀ sí. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Gẹ́gẹ́ báwọn tí wọ́n ń fi bàbá yẹn ṣe àpèjúwe bí wọ́n ṣe ń ṣe. Ṣùgbọ́n kọ́lọ́run gbàyàn lọ́wọ́ ẹni tó ń sọ̀yàn téèyàn ò sọ. Ẹni tí ò bá fẹ́ràn èèyàn, ọ̀tá èèyàn, àbẹ́ni tó fẹ́ gbá ẹgbẹ́ èèyàn lẹ́sẹ̀, kódà tó bá wù ẹ́ kó mú gbogbo oore tó wà nílé ayé kó fún, kò ní kó fẹ́ràn ẹ, yóò máa bà ẹ́ jẹ́ náà ni, yóò máa tàbùkù ẹ, yóò máa sọ̀rọ̀ ẹ láìdá náà ni. Ní gbogbo ìgbà táwa ń sọ yìí, ṣé wọn pé ẹnu bàbá yìí náà ló ti jáde pé àwọn kan jókòó, àwọn kan náwó, àwọn ń gbádùn táwọn ni, àwọn ò ṣe nǹkan kan. Lélẹ́yìí tèmi àti yín mọ̀ pé wọ́n ṣe nǹkan, àbí ṣé wọ́n ṣe nǹkan? Tí wọ́n bá ṣe nǹkan, àwọn tí ò sí ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n darapọ̀, kí ni wọ́n rí tí wọ́n fi wá darapọ̀? Ẹ́ àbí wọ́n ní òṣì ló ń jẹ́ ta ló mọ̀ ẹ́ rí, owó ló ń jẹ́ mo bẹ́ ẹ tán. Olóríire ẹ̀dá lọmọ aráyé máa ń sátọ̀ lọ ni wọ́n máa ń lọ sọ́dọ̀ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń sìn tán bá gbọ́ pé Ọ̀tẹ́dọ́lá bọ́ síta lọ́la, ó ní pé gbogbo ẹni tó bá wù kán máa bọ̀, òun fẹ́ ṣe nǹkan kan, òun ó sì jọ wọ́n lójú. Ṣé àwọn pọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó lọ síbẹ̀ nítorí pé wọ́n mọ̀ pé Ọ̀tẹ́dọ́lá olóríire ni, ó lówó lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ẹ wá mú wèrè èèyàn kan kó bọ́ síta kó ní kódà bó wù yín kẹ́ lu agogo, kẹ́ lọ polongo, kẹ́ polówó káàkiri pé wèrè yẹn ó fẹ́ ṣe nǹkan kan, ẹ rí i pé àwọn èèyàn ò ní jáde, kò sẹ́ni tí ó yọjú. Ìyẹn mo fi ń ṣàkàjúwe ọ̀rọ̀ tí mo sọ pé òṣì ló ń jẹ́ ta ló mọ̀ ọ́ rí, owó ló ń jẹ́ mo bá ọ tán. Olóríire èèyàn, olóríire ẹ̀dá, òun làwọn èèyàn máa ń bá tò. Bàbá Akíntóyè gbé nǹkan kalẹ̀ pẹ̀lú Ìgbòho àti àwọn ìsọmọgbé wọn tí wọ́n jọ ń ṣe, nítorí mi ò yọ ẹnìkankan, mi ò dẹ̀ kó yán ẹnikẹ́ni nínú gbogbo àwọn tó kù náà tí èmi ò mọrúkọ wọn àbí tí mi dárúkọ wọn, mi kó yán wọn kéré.
Kì í ṣe bàbá yìí nìkan àti Ìgbòho nìkan, àwọn kan náà tún wà tó jẹ́ pé àìpariwo orúkọ wọn, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ takuntakun láàyè tiwọn. Iṣẹ́ táwọn wá ń ṣe tó dáa yẹn lọ́pọ̀lọpọ̀ èèyàn rí tí wọ́n ń tọ̀ wá, tí wọ́n ń sá wá pé, "Ah, ohun tẹ́ ń ṣe ń bí ó dà pé ó ti ń jọra wọn, mo nígbàgbọ́ nú ẹ̀," nítorí pé ìgbà tí ò tí ì dáa, tí ò sí nǹkan kan, àwọn bàbá yìí nìkan ló wà ń bẹ̀ pẹ̀lú àwọn tán jọ ń ṣe é, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ó wá dá àárín kan tó ti ń da, ọ̀pọ̀lọpọ̀ ń róhun tán ń ṣe pé, "Ah, ok." Ẹ rántí ọ̀rọ̀ tọ́pọ̀lọpọ̀ máa ń sọ fún wa, wọ́n ní à àwọn Haúsá Fúlàní ti mọ̀ yín pé kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe, kàn mọ́ ń pariwo ni. Wọ́n á ní Babangida ní táwọn kan bá ń pariwo, tó bá ti béèrè pé àwọn wo ló ń pariwo mẹ́rin, wọ́n bá ti ní is Yorùbá people, òun ni ẹ fi wọ́n lẹ̀, wọ́n bá ti pariwo díẹ̀, wọ́n wọlé lọ. Ṣùgbọ́n ṣe rí i pé ariwo tí bàbá wa alàgbà Professor Banji Stephen Akintoye àti bàbá wa Chief Doctor Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ariwo tí wọ́n dá kalẹ̀ ó yàtọ̀ nílẹ̀ Yorùbá. Ariwo títí wọ́n gan, mo mọ̀ pé Babangida níbi tó bá wà ń sìn, á máa rò pé, "Ah, àwọn wo leléyìí? Ọ̀rọ̀ tí mo sọ tẹ́lẹ̀, that my thought, that my belief is not so anymore, because these ones, I don't know where they came from o." Òun gan ti máa sọ pé ó dàbí pé àwọn ọmọ ọkọ Yorùbá, àwọn ojúlówó ọmọ Yorùbá gangan làwọn eléyìí. Àwọn eléyìí ò ń ṣe àwọn ti tẹ́lẹ̀ yẹn tí mo mọ̀, tí mo fi sọ̀rọ̀ tí mo sọ. Bóyá ó ti ń wo nǹkan tó tún máa fi qualify àwa ń sìn, nítorí pé àwa ti yàtọ̀ sí àwọn tó ń describe inú ọ̀rọ̀ tó sọ yẹn pé tó bá gbáriwo tán bá náwọn Yorùbá ni, òun ó padà lọ sùn, pé tán bá pa tó bá ṣe díẹ̀, òun ò wọlé lọ, wọ́n ní pariwo mọ́. Tó ráriwo títí wáyé kò ní dákẹ́ o, nítorí pé kí ni ọ Elédùmarè fi jíǹkí wọ́n jẹ́ ká ráwọn èèyàn gidi tí wọ́n wà ńbẹ̀ tí wọ́n ń ṣáwájú wa ni. Now, àwọn ọ̀tá tó fojú jọ̀rẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, tí wọ́n ń da ìrìn àjò eérú, tí wọ́n sọra wọn di igi wọ́rọ́kọ́ tó ń dáná rú, àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Elédùmarè fojú wọn hàn, ó yọ wọ́n kúrò lẹ́yọ kọ̀ọ̀kan bí ẹni yọ jìgá. Àwọn míì sì wà o táwọn sì rò pé àwọn lè pẹ́ lẹ́ńgọ́ ìsídà kó jẹ́ pé wọ́n ti ronú pìwàdà, ọ̀tọ̀ ní mission wọn tí wọ́n bá wá, but wọ́n ti change mind wọn náà pé, "You know what, ó dàbí pé ibi ilé Elédùmarè wà, ó jẹ́ ń dó pẹ̀lú àwọn eléyìí, má jẹ́ ń lose out." Àwọn míì dẹ̀ sì wà nú wọn, wọn tí change, but wọ́n sì ń pẹ́lẹ́gọ́, wọ́n sì ń pẹ́lẹ́gọ́ pé torí ẹ má jẹ́ ó tún yà yín lẹ́nu. Ilé ọ̀la lè tún mọ́ sí kẹ́ tún gbọ́ pé lágbájá kan sọ kinní kan, àbó tún ti ṣe kinní kan. Ẹ má jẹ́ ó jọ yín lójú, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Àdúrà yín tẹ́ ń gbà látijọ́ ẹ̀ látọdún Ìsẹ́yìn, òun ló ń gbà. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀rúbọ ẹ́ wípé káṣírí àwọn tó ń ba nǹkan jẹ́ máa tú, ẹbọ yín ló ń fín, ló ń gbà. Àwọn tán ní bàbá Akíntóyè ń ri màálùú dúdú mọ́lẹ̀ lójoojúmọ́, màálùú tí bàbá Akíntóyè ń rì mọ́lẹ̀ yẹn, àdúrà wọn yẹn òun ló ń gbà. Bó bá tiẹ̀ jẹ́ pé bàbá, bó bá ṣeé ṣe pé bàbá ò ri màálùú mọ́lẹ̀ physically, ṣùgbọ́n tẹ́yìn ti bá wọn fẹnu rí mọ́lẹ̀ in the spiritual realm, wọ́n ti fàṣẹ sí, wọ́n dẹ̀ ti gba ẹbọ yẹn, òun ló ń tú àṣírí gbogbo yín. Ṣé wá ráṣírí yín tó tú, òun ló ń jẹ́ kí ìlọsíwájú kó bẹ̀rẹ̀, kó máa bá ohun tá à ń ṣe tẹ́rù pé ti dàrú, òun ló jẹ́ kí ìlọsíwájú yẹn kó máa bá. Ṣe rántí pé ìgbà tó kété ṣe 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 tó dọ́gbọ́n, ó ní mo máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ wa, mo ní ohun tó bá wù ẹ́ ni kó gbàgbọ́, ẹ̀sìn tó bá wù ẹ́ ni kó ṣe, ṣùgbọ́n gbìyànjú kinní kan, má tàpá sórí ìrùn ẹ̀, má tàpá sórí ìrùn ẹ̀. Èmi kọ́ ni mo máa explain fún yín pé èṣù nílẹ̀ Yorùbá, òun kọ́ ni Sátánì tó wà nínú Bíbélì tí wọ́n gbé wá láti Rome. Ó yàtọ̀ síra wọn, kò jọra wọn. Gbogbo wa la mọ ẹni tí wọ́n ń pè ní èṣù nílẹ̀ Yorùbá. Èèyàn ni, ó gbélé ayé ńlẹ̀ Yorùbá ń gbà kan, orúkọ títí ẹ̀ nìyẹn. Àwọn tán bá ní ọmọlẹ́yìn èṣù làwọn nílẹ̀ Yorùbá, wọ́n nígbàgbọ́ nínú ohun tẹ́nìyẹn ṣe ẹ́, òun náà ṣe ń tẹ̀lé, náà ṣe ń sin ẹ̀sìn ẹ̀, bí àwa kan ṣe ní a nígbàgbọ́ nínú Kristi tá à ń tẹ̀lé Kristi. Ṣé ohun tí mò ń sọ yé wa? Kò dàrú mọ́ra wọn, kò rújú. Now, ìdí nìyẹn tẹ́mi ò ní bá wọn condemn èèyàn pé ẹ toró ń ṣe kinní ẹ kinní. Èmi kọ́ lọ́lọ́run, ọ̀run ló mẹni tí ó là níkẹyìn, ọ̀run ló mẹni tí ó là. Ẹ̀sìn bàbá kò gba ọmọ là. Ẹ̀sìn tẹ́nìyẹn wá ń ṣe, Kò ní kí n hate ẹ̀, because ẹ̀sìn tó ń ṣe kọ́ ló máa gbà mí là at the end of the day. Ẹ̀sìn ti tèmi náà kọ́ ló máa gbà á là. Àmọ́ síbẹ̀síbẹ̀, tí n bá bá ìwà dáadáa lọ́wọ́ ẹ̀, ìwà ọmọlúàbí ẹ́, tí mo rí i pé ẹni tí ò lè pa mí lára ni, tí mo lè jàǹfààní lọ́dọ̀ ẹ̀, kò sóhun tó ní má bàa ṣe, kò sí ohun tó ní kí n máa sá fún un. Ṣé wá róhun tí èèyàn ò bá mọ̀, wọn ló máa ń jùyàn lọ o. Nǹkan téèyàn ò bá mọ̀, ó máa ń jùyàn lọ. Nínú ìtàn Ọ̀rúnmìlà tá a gbọ́, kí ló padà ṣẹlẹ̀? Gbogbo wa la mọrú èèyàn tọ́rúnmìlà jẹ́. Òun gangan fúnra rẹ̀ alágbára èèyàn ni. Kí wá ló mú Ọ̀rúnmìlà tó tún lọ ń dífá? Ṣe bóun gangan fúnra rẹ̀ alágbára ni? Ẹ́ wọ́n ní bóní ṣe rí, ọ̀la ò rí bẹ́ẹ̀. Òun ló mú babaláwo tó ń dífá ọ̀rọ̀ ọ̀run. Òní ṣe rí, ọ̀la ò rí bẹ́ẹ̀. Òun ló mú babaláwo tó ń dífá ọ̀rọ̀ ọ̀run. Nítorí pé ohun tó rí lénìí àbí ohun tó mọ̀ lénìí, ó lè ti change nígbà tí ó bá dọ̀la. Ìdí nìyí, wàá tún ṣe kí ni? Wàá make sure pé even in this modern day, if you learn anything in technology, you have to keep advancing your knowledge, because otherwise you will be living in the past. Whatever you learned in IT in 2016 is not what is applicable today. It has changed. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bẹ́ẹ̀ náà ni ilé ayé ṣe rí, bí ilé ayé náà ṣe rí nìyẹn. Now, ẹ rí i pé nígbẹ̀yìn gbẹ́yín, ńgbà tí gbogbo ẹ padà ń lọ, wọ́n wá ńgbà tọ́rúnmìlà wá lọ bá wọn pé ọjọ́ máa ń súnmọ́, ọjọ́ 7 ti fẹ́ pé òun ò mà rẹ́ran mú débi tóun ó rúbọ, tí ò dẹ̀ mọ̀ pé ọ̀tá tó fojú jọ rẹ̀ tó ń gbé sẹ́gbẹ̀ẹ́ táwọn jọ ń lọ ṣe gbogbo nǹkan tán ní kóun ṣe tí ó kóun yọ, òun ló lọ ń ṣe kíni, òun ló lọ ń dínà wípé kó má ṣàṣeyọrí. Wọ́n wá sọ fún pé ó dáa, ọ̀nà kan tún wà tó lè gbé gbà tí wàá fi rẹ́ran pa. Kí lọ̀nà ẹ̀? Wọ́n ní kó lọ rúbọ èṣù, pé kó lọ bọ èṣù. Fún ẹ̀yin tẹ́ máa ń rò pé ẹni láabi lèṣù, nǹkan aburú lèṣù, no, that is what they made us believe. Now, èṣù kọ èèyàn jẹ, ó kọ ìrẹ́jẹ, ó kọ ìwà àgàbàgebè. Bẹ́ẹ̀ ni, èṣù fẹ́ràn kéèyàn nà tán kó máa sọ òótọ́, kó má jẹ ọmọlàkejì lẹ́sẹ̀. Gẹ́gẹ́ ìgbà tẹ́mi padà lọ kà á dáadáa, ṣé rí ohun tí mo dọ́ra ń sọ fún wa láṣálẹ́ yìí? I don't know if my friend is here, Pastor Salami, he can testify to this. I remember when I was about to graduate, my project, mo ti sọ rí, my project topic was Yoruba beliefs and culture as an obstacle to an effective health care. Yoruba beliefs and culture as an obstacle to effective healthcare delivery. That was my project topic. Now, during my research, while I was compiling stuff for my project, I found out I have to do research on the Yoruba land itself. And my research was taking me into all these gods in Yoruba land. Yes, because I have to do research on smallpox, Sanponna, all these things. I have to read a lot of stuff. And either I like it or not, I have to read about Eshu and all this stuff. But see, I was thinking I'm a Christian. I'm not interested in those stuff. I didn't want to read them. You see what I'm saying? So I decided to do what? To find a leeway out. So I just read a little bit and I decided to formulate the rest from head. Like, I'm just going to finish up, because I didn't want to go deep into all those things because I was thinking, as at that time, I was still brainwashed. I've not started thinking rationally as somebody that really wants to learn. I was still thinking as somebody that want to act like a religious person, right? So I got to a certain extent, I stopped. I stopped doing the research because I don't want to be reading about all these àìsàn gbóná, wọ́n wá lọ rúbọ, wọ́n lọ ṣe gbá, Èṣù told them to do this. Because I didn't believe in it. So I stopped.
Then I made up the rest of the stuff. Ìgbà tí Elédùmarè tí ó mú mi, on the day that I was supposed to defend my project, the man that held the panel of judges where we were defending the project now happens to be somebody that doesn't have a biased mind towards any religion. So he started throwing questions at me. And those questions really exposed me wípé mi ò ṣe research mi bó ṣe yẹ kí n ṣe. Yes, I made it. I passed. I mean, I did excellently well. My presentation was good. Everything was fine. But the man was able to pinpoint that you didn't do the research. You made all this up. That now forced me to go back. Like, okay. And I realized I failed. I failed myself. Okay, now the project is done. I've made it, but let me go back and do the right thing. Let's even see what is here. What did I miss? By the time I went back, I came back to the conclusion that Yoruba beliefs and culture was never an obstacle to effective healthcare delivery. No, it was perfect, but it was waiting for somebody to structure it and make it right. Yes. Because part of my reasons for concluding that Yoruba beliefs and culture are obstacle to effective healthcare delivery was because I was thinking, how could you make something and call it Àpòrò Ẹ̀pà Ìjẹ̀bú and you call it Gbogbonìṣe? And then somebody cut himself with a knife, so he can put Àpòrò Ẹ̀pà Ìjẹ̀bú there and it's going to heal, right? The same Àpòrò Ẹ̀pà Ìjẹ̀bú, somebody is having a stomach problem, stomach pain. They can drink it and it's going to cure it. And these things are not lie. Even I myself, I use it. And I know this thing worked. If you have the original, yes, I use it. My mom gave it to me. I knew that. Àpòrò Ẹ̀pà Ìjẹ̀bú works. Kíní yẹn máa ń dúdú báyìí, máa ń wà núgò. In fact, it got to a certain time, I love the taste, the way it tastes on my tongue. I love it. Even gbà mí tí nǹkan kan ò bá ṣe mí, màá tún parọ́, màá ní mo lè nínú run mí because I want to taste it. Bó ṣe máa kọ́kọ́ kan tó máa ṣe bákan bákan yẹn. I love it. But here I was writing a project and condemning the same thing. Eh? Condemning the same thing that they've been using to take care of me látìgbà tí mo ti ń dàgbà bọ̀, tí mo dẹ̀ mọ̀ pé ó ń ṣiṣẹ́. But why did I do that? Because there was no measurement. Because the content of the Àpòrò Ẹ̀pà Ìjẹ̀bú was not listed on the bottle. Because if they would have advanced to that extent to label it and put all the content and the directions on that bottle, right? And then tell me that just take one cap, one full cap when you are having stomach pain. Maybe I will believe in it and I will not question it and I will not call Yoruba beliefs and culture an obstacle to effective healthcare delivery, right? At the same time, I was thinking towards the fact that, okay, there are no records for the people being treated by all these local healers. Like, when you go to an hospital, they are going to open a folder for you. That is documentation right there. Your name will be written there, your age, your sex, and then when you see the doctor, the doctor's notes will be there, which students will use for research. Medical students will use them for research. Even qualified doctors themselves, they will come back, or some doctors will come and take other doctors' folder when they are doing their own research and look at things, right? But I was thinking like, okay, so in Yoruba culture, all these local healers, they don't do all that. All this agbo and all this stuff, you don't even know the content of some of the agbo. Ó dàbí question tí bàbá wa kan béèrè ni. Ó ní ṣóògùn òyìnbó kan wà tí gìrì bá ń gbọ́mọ, tọmọ bá ń gbé gìrì tó ti dójú kú tó fẹ́ kú, tó yẹ pé wọ́n máa fún immediately tí ò dẹ̀ ní kú, tó ara ẹ̀ dẹ̀ máa yá. Eh? But I don't need anybody to tell me this pé there are local stuffs tí wọ́n lè fúnrú ọmọ yẹn tán bá tètè rí, tán tètè káràmásìkí ẹ̀, because I've witnessed it. I've seen it done to some small kids.
right in my presence when I was younger. Mo ti rọ́mọ tó ti pa yín dé tán, kódà mo réyìí tí ìyá ẹ̀ tọwọ́ bọ̀ lẹ́nu tó yẹ pé ó gé ọwọ́ ìyá ẹ̀ yẹn báyìí, bọ̀ ìyá yẹn ò yọ ọwọ́ yẹn lẹ́nu ẹ̀, tán fi gbé dé ọ̀dọ̀ ẹni tó fẹ́ help wọn, tán fi wá ṣe gbogbo nǹkan tán fẹ́ ṣe funfun tí ara ẹ̀ fi yá. Ẹ má bínú sí mi o, ẹ jẹ́ kí n sáré gbé ìpè tó ń wọlé ìka tó tẹ̀síwájú. Ẹ má bínú sí mi. Nígbà tí bá wá ń ṣe yẹn, ẹ máa wọlé lọ.
Olódùmarè, Olódùmarè, ọdọwẹ́ o, ìwọ ìwòye ní ìwòyí, ìwòyí di méjì ọ̀dẹ̀rín ló dífá fún Ọlọ́fin Àgbódì wọ́n rán níjọ́ tó rúbọ àìkú, wọ́n ní ó rúbọ, ó ru, ó ṣe é, kò kú mọ́. Ìyẹn àwọn awẹ, àwọn awẹ ń yinfá ẹsẹ̀ tọ́nà ijó fà á. Ọ̀yànú kó tó lórí awó bá yọ sí lẹ́nu ní bá ń kọrin wípé ó ṣe o Jésù, a ò máa yán ó ṣe o Jésù.
Àrísáré lọmọdé régún, àgbọ́gbọ̀n lobìnrin gbọ̀n òrò. Kí gbogbo èèyàn máa fọwọ́ tèmi wọ̀ mí lónìí o. Ǹjẹ́ ó di gbẹrẹfu? Mo fọ̀rọ̀ yìí mo tábà gbẹrẹfu. Ó di gbẹrẹfu o, mo ti fọ̀rọ̀ yìí mo tábà gbẹrẹfu. Èmi Balógun, èmi ọ̀lára kankan bú o, ó ṣèwọ̀. Orí kan ṣoṣo lè jò ní tí fi túgba orí ká.
You see, àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wa tá a nígbàgbọ́ nú wọn gẹ́gẹ́ bí olóṣèlú tá à ń tẹ̀lé, àwọn ohun táwọn ń ṣe lẹ́yìn aṣọ nínú ilé kán tó jáde wá bá wa, òun lára ohun tẹ́ rí tán rọra ṣe àpẹẹrẹ ẹ̀ tán fi hàn wá nínú àwọn fọ́nrán tẹ́ dọ́ra rí yẹn. Ohun tọ́pọ̀lọpọ̀ wọn ti ṣe nínú ilé kán tó jáde wá bẹ́yìn nìyẹn. Tán bá dẹ̀ dé, gbogbo wa jọ máa máa dárúkọ Jesus Christ, àjọ máa jọ máa pe Muhammad ni. But they know what they do, eh? Behind closed doors in their own house before they come out to you. Wọ́n mọ nǹkan tán ti tọ́lá kán tó dún wájú yín kán tó máa sọ̀rọ̀. But èmi àtẹ̀yin, àwa mọ nǹkan tá a believe. Now, why am I saying all this? Nǹkan tí èèyàn ò bá mọ̀ nípa ẹ̀, téèyàn ò tọpinpin ẹ̀, téèyàn ò wádìí ẹ̀, téèyàn ò mọ bó ṣe jẹ́, tán ṣáà ń sọ fún ẹ pé kíní yóò dáa, kíní yóò dáa. I can tell you boldly, a lot of these babas that we call babalawo aboníṣẹ̀ṣe, they are coming out now, they are revealing secrets of a lot of these so-called men of God, either Christian or Muslim. They are exposing them like mad now, which most of them cannot deny it. The evidences are there, the facts are there, the evidence is there. They cannot deny it. Ìmíì ti lọ gba àfọ̀ṣẹ lọ́wọ́ àwọn bàbá yìí. Kódà àwọn yẹn gan ti ń yarí báyìí pé àwọn ò fún wọn mọ́, because why tẹ́ máa gba nǹkan lọ́wọ́ wa? Ẹ wá lọ máa lò ó, but you will attach it and attribute that power to something else. At the same time, ẹ dúró síbẹ̀, ẹ máa wá bú wa. Is it right? Mo rí kan lẹ́nu ọjọ́ mẹ́ta tó challenge wọn, ó ní okay, if they say pé wọ́n lè ṣe báyìí, ó ní kán jáde, ó yá, kán wá igi yìí, kán wá gbàdúrà, kán wá sọ fún pé kó wó lulẹ̀, káwọn wò bóyá ó máa wó. Ó ní ṣùgbọ́n òun lè lọ́dọ̀ tòun, ò mọ̀ pé òun ní nǹkan tó máa sọ fún ilé pé ìwọ lè wó lulẹ̀ tó dẹ̀ máa wó. Now, am I trying to promote anything or anybody? No. All I'm trying to tell you ni pé ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká wá ìmọ̀, ẹ jẹ́ ká wá ìmọ̀. Ìmọ̀ yẹn ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ọ̀rọ̀ tán máa ń sọ tá a máa ń gbọ́ yẹn pé òyìnbó sọ pé when you want to hide something from a black man, put it in a book. Put it in a book. We thought pé we have advanced, we have discovered that secret, and that is not applicable anymore. No, it's a lie. Ó sì wà applicable because ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ ló sì wà ní sàkání wa tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, tá a dẹ̀ ṣe kí ni, tá a gbójú kúrò ńbẹ̀, tá a wo bẹ̀. But we are chasing shadows. We are chasing shadows. We are just chasing shadows nítorí pé kí ni, a mọ̀ pé ohun tá à ń wá lọ sí Sokoto, ó wà lápò Sokoto. You want to liberate yourself. You want to set yourself free. But you are still following the instruction of your captors, the people that captured you. You are still following their instructions.
You are still following the pattern they gave you pé this is how you are supposed to live your life. Ẹ̀yin náà rí i pé ó lágbára pé àti bọ́ nínú wàhálà yẹn, ọ̀nà máa jìn. Èèyàn tó ṣe pé kò fẹ́ kó kójú ẹ̀ là, kò fẹ́ jẹ́ kó rí nǹkan tó ń ṣẹlẹ̀, kò fẹ́ kó lọ bọ̀, ó wá sọ fún ẹ pé ẹ báyìí ló ṣe yẹ kó máa ṣe, báyìí ló ṣe yẹ kó máa rìn, and you want to dwell on that. You don't want to check other ways. Okay, is there any other way different from this? Okay, what's the problem in this other way? Because this other way looks like it's going to help me and I'm going to be able to achieve my aims and objectives. But maybe there are some things that are wrong there that I need to take care of or change. Okay, let me work on it. Let me change it. Let me work on it. Let me change it. Because, like I do tell most of us most times, I don't want to go into religious stuff because if I should go into it, some of us are already doing things that we are calling religious stuff. But if I should prove it to you, if you are telling some people that they are worshiping idol, you are already doing worse than what those people are doing. Because if I see you go to Jerusalem and you are speaking into a hole, I'm telling you, you are doing worse than the people you are accusing. You are speaking into a hole. What's in that hole? What's behind that hole? Same thing goes for the Muslims. When you go and you do everything you are doing, I do see some of the videos. I watch what you are doing. You are doing worse than the people you are accusing. You are doing worse. But that's not my topic. What I want you to grasp out of this is when they are trying to turn your concentration away from something totally, you need to pinch yourself and ask yourself, so what is that thing that they are trying to turn me away from totally? Okay, even if it's bad, let me see what is good there, and let me see what is bad, and let me see what I can do. Right? Kóyìnbó tó dáyé, kán tó máa ṣe surgery, kán tó máa ṣe CS, àwọn baba ńlá baba wa, wọ́n ń gbẹ̀bí faláboyún o. Aláboyún tí ò lè dá ọmọ bí fúnra rẹ̀, àbí èyí tí wọ́n bá ní wọ́n de oyún mọ́ nínú, ó lọ́gbọ́n táwọn baba ńlá baba wa máa ń dá sí, ó dẹ̀ máa bímọ yẹn. Àwọn ò tiẹ̀ tún ní lakun ẹ̀ o, ọmọ á tún gba ibi tó yẹ kó gbà jáde, á tún gbà jáde. Ìyẹn tún kọ́, ìyẹn tún kọ́. But you see, instead of us to research, learn about all this stuff, okay, because if we learn about this stuff and we perfect it, we can actually tell the rest of the world, like, we don't need to cut nobody's tummy. There's a better way to do it. Okay, we have a mixture. I mean, fún àwọn bàbá wa tán sì mọ gbogbo àṣírí tó wà nídìí kínní yẹn, this is something they can do, and they can start manufacturing this stuff in batches. They bí wọn bá fẹ́ fi àṣírí tó wà nídìí ẹ̀ hàn yàn, wọn ní láti fi hàn yàn o. Yes, wọn ní láti fi hàn yàn, but nǹkan tó ṣe kókó ńbẹ̀ ni pé kán ṣe kó wà potent, kó dẹ̀ ṣiṣẹ́. And then but ibi tí wàhálà bẹ máa wà ni pé a máa ní láti ṣe research láti check content yẹn pé ṣé gbogbo ẹ̀ ló bá gbogbo èèyàn lára mu, àbí ṣé àwọn èèyàn kan máa wà tó máa react sí, tó máa ní side effect lára wọn. Ṣé ẹ understand nǹkan tí mò ń sọ? And then we can promote it and sell it to the whole world, because if there is no need to cut somebody's tummy open, why should we do it? Why should we do it? If we are very sure pé oyún tẹ ló wà nú ẹni pé kò lè dábì àfi tẹ bá ṣiṣẹ́ abẹ fún, rárá o, èmi mọ nǹkan tẹ lè ṣe fún tó máa fúnra ẹbí tí ò dẹ̀ ní kú, tọmọ yẹn ò ní kú. Why can't we promote that? Why can't we prove it to them? But because àwa gan à ń hide, à ń sápamọ́, à nà tán fúnra wa. It's not that there is nothing that we do. Ó wà, ó wà. Ìgbà táwa kéré, gbogbo kinní ló ń ṣẹlẹ̀ lójú wa tá à ń rí. Kì í ṣe pé wọ́n sọ fún wa, kì í ṣe pé wọ́n sọ fún wa. Gbogbo kinní ló ń ṣẹlẹ̀ ní sàkání wa lójú wa tá à ń rí. Àìmọye ọmọ tí mo ti rí tí wọ́n dákú lójú mi, tí wọ́n á dẹ̀ gbé wọn lọ́dọ̀. Ìgbà yẹn, a máa ń pe màmá yẹn ní màmá lẹ́ǹkùlé. Wọ́n á gbé wọn sá lọ bá màmá yẹn. Àwọn òbí àwọn ọmọ yẹn máa padà rẹ́rìn jáde ńbẹ̀ ni, because I don't know what she gives them, but àwọn ọmọ yẹn, ah ah, èmi tí Mo ti witness èyí tó jẹ́ pé wọ́n sọ rí. I don't know how she arrived at that conclusion. At the end of the day, she said ọmọ yẹn ò ní kú, àwọn ti fún ní nǹkan, ṣùgbọ́n ó sì kú nǹkan kan tí wọ́n ní láti ṣe fún, because ẹni tó ní ọmọ yẹn, ìyá tó ní ọmọ yẹn, tó gbọ́ ọmọ yẹn, ó máa ń bí àbíkú gan. Ẹ má bínú tọ́rọ̀ mi bá dàbí story, mo fẹ́ ká learn ni, because we need to talk sense to ourselves and then we need to learn. Ìyá yẹn máa ń bí àbíkú, yes, ó ti máa ń bí ọmọ yẹn, tọmọ yẹn máa sọ ọjọ́ yẹn ó dákú, wọ́n ti sáré gbé wá, wọ́n á lé gbogbo wa kúrò lọ́nà, wọ́n á ní ká kúrò, ká kúrò, ká lọ máa ṣeré, ká lọ máa gbá bọ́ọ̀. Tó bá jẹ́ pé tẹ́lẹ̀ wọ́n ń lé wa pé ká má gbá bọ́ọ̀lù, wọ́n á ní ó yá, gbé bọ́ọ̀lù yẹn lọ máa gbá, because wọ́n fẹ́ ká wà ń surrounding yẹn. Then we will go. But àwa kan máa ń wà curious, a máa máa yọjú, a máa máa wò pé kí ni wọ́n ń ṣe, kí ló ń ṣẹlẹ̀, ẹ ṣọmọ yẹn ti kú ni àbí kíní kan? At the end of the day, kí ni wọ́n á ní wọ́n ti tọ́jú ẹ̀, ara ẹ̀ ti yá, nǹkan ti ṣe pé, ṣùgbọ́n kó má bàa lọ mọ́, kó má bàa jẹ́ àbíkú fún màmá yẹn mọ́, wọ́n ní nísìn nísìn kọ́ má jẹ́ ó pẹ́ ju okò ọ̀rọ̀ pé one hour kán lọ wá socks, white socks, brand new, pé kán lọ wá wá, pé wọ́n gbọ́dọ̀ wọ̀ sọ́mọ yẹn lẹ́sẹ̀. Èmi ni mo fún wọn ní socks tán fún ọmọ yẹn. Ṣé wọn páyé ìgbà yẹn, tá a bá ń múra àti wọlé school, àwọn parent wa wọ́n máa lọjà, wọ́n á máa ra gbogbo nǹkan tá a need láti lọ school. Ara socks tí wọ́n rà fún mi ni mummy mi ní kí n sáré lọ mú socks yẹn, kí n lọ mú kan wá, ni mo lọ mú wá, tí mo wá fún wọn tán fún tán mú lọ, wọ́n dẹ̀ wọ́ fọ́mọ yẹn lẹ́sẹ̀. Mo rí nígbà tán gbé jáde, tán gbé lọlé. Ọmọ tí mo sọ fún yín, ọmọ yẹn ti dàgbà lénìí. Èmi mọ̀ ní, kì í ṣe pé wọ́n sọ fún mi. Ọmọ yẹn ti dàgbà lénìí, ó sì wà láyé. Now, ṣerú èmi nísìn, èèyàn kan wá dún wájú mi, a máa sọ fún mi pé nǹkan aburú ni wọ́n ṣe, nǹkan tán fi gbẹ̀mí ọmọ yẹn là, èmi ò rí gẹ́gẹ́ bí nǹkan aburú o, because it saved a life. Tó bá jóyìnbó ló ṣe é, a máa máa worship wọn ni, a máa lóun ní the best thing. But because it is ours, eh? Tó bá tẹ̀ jẹ́ àwọn tó ń ṣe gan, wọ́n fẹ́ improve ẹ̀, I encourage wọn láti improve ẹ̀, because we are condemning it and we are condemning them wípé nǹkan tó ń ṣe is evil. Who told you is evil? Who told you is evil? The white man told you is evil because you are the one doing it. Just the same way they told you anything black is bad, anything black is evil, anything white is good, anything white is holy. God didn't say that. Somebody made that up, that anything white is good. Lọ́dọ̀ tí wá ń sìn á ní ẹ ọwọ́ ọ̀tún, ọwọ́ òsì, right? Ẹ jọ, torí pọ́n tí wàá pè lọ́wọ́ òsì, àwọn mi ò ní ẹ òsì. No, that literally lẹ́ ń sọ yẹn. Toró jọ́wọ́ òsì does not mean it's a bad hand. Torọ́ Ọlọ́run gan Elédùmarè tó ló ṣẹ̀dá wa, tí Ọlọ́run tí Bíbélì ló dá wa, ó ló sọ pé ohun gbogbo tóun dá dáradára ni. So why will you call the left hand a bad hand? Eh? Why? So are we now telling God wípé, ah, nínú gbogbo ohun tó dá tó sọ pé dáradára o, ọwọ́ kan wà ń bẹ̀ kò dá o? So is that right? Ṣó make sense? Ẹ̀yin náà ẹ tẹ̀ kọ́kọ́ imagine, ẹ examine yẹn, ṣó make sense sí yín? Ṣó make sense? It doesn't make sense. Wọ́n brainwash wa to the extent, few years back, a research was conducted. They gathered dolls, àwọn baby. Gbogbo aládẹ mọ̀ pé irú àwa nígbà tá à ń dàgbà láti kékeré, kò sí baby dúdú, gbogbo baby funfun ni, funfun. You cannot find a black doll. Do you think that was a mistake or it was purposely done? Don't you think they were trying to program your brain? Or why didn't they make a black doll? Don't we have black people? But they never did. They were just making white dolls. So if you have money, you are going to buy a doll for your child. It's going to be either àwọn kan wà pink, àwọn baby oní pink colour yẹn tó máa dúró gbagidi báyìí. Yes. Àwọn míì dẹ̀ wà funfun. But you will never see a black doll until recently, because people are complaining and because we have some black people now that also have money and started saying, "No, we are going to reprogram people's brain. If you are making white dolls, indirectly, you are trying to program people's brain to think about these people alone. What about us?" Then they started making black dolls. And then the complaint Started coming in. They started making black dolls. But just to prove the point pé everybody has been brainwashed right from childhood, they now put all these dolls in a place. And they told this black kid, black girl, to go there and pick any doll. You know what she did? She went there and picked a white doll. And now they ask her, "Why did you pick that white doll?" She told them because she likes it. It looks good. It's the best. Okay. What about the black doll? Don't you like it? She said, "No, I don't want it. It's too black." You see, because her brain has been programmed like that all along. So she's already thinking anything black. I'm just making references right here because we all need to start thinking right. If we want to do this right, we want to be on the right path and we want to get ourselves out of this. Yes, there's a way out. We can come out of this. How could we as black people be the ones spending the most money to buy commodities and we are still struggling? We are still suffering. Nobody recognizes us anywhere. We are always playing second fiddle. If we have that much money, if we consume as much as that, we should be the one controlling everybody, right? If we are spending that much. Look at it recently. The Spanish people already came out. Even right now, there's a story out there. Somebody claiming that the Spanish people built America, not the black anymore. The black used to say, "Oh, we are the one that built America." Now we have Spanish people saying they are the one that built America, Latin people, that they are the one that built America. And they are claiming that they have the second largest, economic power. So, but do you think that is true? Or do you think we as black people, we have more economic power than them? But how can we prove it if we don't all come together? And how are we going to come together when everybody is still struggling? Like you and I now in Yoruba Nation, we are still struggling to be recognized. We still want to own our own land. We want to own what rightfully belongs to us. But some people are telling us no. And we have some people in our midst that are saying, yes, we are all born in Yoruba land. Yoruba land belongs to all of us, but we are not going to let you do that. Then we now have some that said, "Well, I'm just going to join you and I'm just going to be a distraction to your achievement. I'm not going to let you achieve what you want because I have a different mission. I want to make money from this. I also want to be rich, and I see this as an avenue to get rich or to get popular." We have them in our midst. Irú èèyàn bẹ́ẹ̀ ni bàbá yẹn. Yes, like some people said, I don't know, I've not verified that fact, wípé wọ́n rán bàbá yẹn wá ni, wípé wọ́n rán wá ni pé kó wá máa spy on bàbá. So he was right there beside bàbá. He has been spying on bàbá. Ẹ rántí pé ọ̀dọ́mọkùnrin tó jáde ńjọ́ kínní àná tó wá sọ̀rọ̀ ọ̀rọ̀ olówó dé wípé ta ló sọ pé ọ̀dọ̀ bàbá yẹn gangan ni gbogbo owó ń wọ̀, inú àkáǹtì wọn ló ń wọ̀. Ẹ rántí pé ó sọ̀rọ̀ kan, ó ní kọ́ má jẹ́ kí inú bí òun kó má tú gbogbo àṣírí wọn, gbogbo bọ́n ṣe ń spy tán ń gbé gbogbo nǹkan tí àwọn bàbá bá ti sọ tí wọ́n ń gbé lọ sí Nigerian consulate ní Cotonou àti bí wọ́n ṣe ń gbé fáwọn èèyàn kan. You know that boy made mention of something like that. I'm glad pé bọ̀bọ́ yẹn ò padà wá máa wá pariwo gbogbo kíní yẹn síta, but I'm also glad wípé ó make mention ẹ̀ pé yes, something like that happened. Now then, if we have people like Baba Ekiti and the rest of them tí mo ti bá sọ̀rọ̀ náà tán sọ fún mi that these people are willing and ready to pay them money to be going to Cotonou kán lọ máa spy, kán lọ máa gbé information wá fáwọn. You see what I'm saying about Òkété, eh? Àtọ̀rúnmìlà. Ṣé ẹ mọ̀ pé tí ò bá jẹ́ ẹbọ èṣù tọ̀rúnmìlà lọ rú wípé ó dáa, èṣù Wá bá òun dá sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ṣé àwọn pé kò ní rójútu ọ̀rọ̀ yẹn? Kò ní rójútu ọ̀rọ̀ yẹn, kò dẹ̀ ní rẹ́bọ yẹn rú. Bọ́rúnmìlà ò bá ṣe bá wàhálà yẹn, bí ò bá ṣe bá a lọ nìyẹn, because ọjọ́ 7 náà fún, ọjọ́ 7 dẹ̀ ti fẹ́ pé. Ṣùgbọ́n ọlá pé ọpọlọ ẹ̀ ṣí, orí ẹ̀ pé pé ó tún lọ béèrè. Wọ́n ní àbèrè ọ̀nà kì í ṣìnà. Ó tún lọ béèrè pé, "Ẹ wá o, níbi ìkórìtà tá a dé kò yé mi mọ́ o, ọjọ́ ń súnmọ́ o, gbogbo ohun tẹ́ ẹ sọ fún mi mo fẹ́ ṣe o, àmọ́ ńgbà tí pàkúté tá a dẹ tí ò mẹ́ràn kankan, kí la wá fẹ́ ṣe?" Náà wá sọ fún pé ó tún ní nǹkan tó lè ṣe. Ṣé ẹran bó ṣe pẹran, ok, lọ rúbọ èṣù. Ó rúbọ èṣù tán. Now, ibi tí a lot of people ti máa ń get it wrong ní nípa èṣù. Èṣù ò kì í ṣèkà o, ó san fóníkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn ni. Bẹ́ẹ̀ ni, èṣù ò kì í ṣèkà, kò kì í ṣe aburú, ó san fóníkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn ni. Bẹ́ẹ̀ ni, because òkété tí ń ṣe kíni, ó ti ń fi ọ̀bẹ ẹ̀yìn, ó ti fi ń jẹ Ọ̀rúnmìlà ń su, ó ti ń dọ́gbọ́n kéékèèké láti bà tọ̀rúnmìlà jẹ́ pé kó má rọ́nà lọ, kọ́nà ẹ̀ má là, kó má ṣe àṣeyọrí, kó má rí ọ̀nà àbáyọ lórí ohun tó ń kojú, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ìgbà tán ní kọ́rúnmìlà rúbọ èṣù kó lè rọ́nà lọ, tọ́rúnmìlà rúbọ èṣù, ṣe mọ̀ pé ìgbà tó tún fẹ́ lọ dẹ ọdẹ yẹn, ó tún mú ọ̀rẹ́ rẹ̀ òkété, ó tún mú dání, ó dẹ ọdẹ yẹn lójú ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ìgbà tó dẹ ọdẹ yẹn lójú ẹ̀ tán tán lọlé, òkété tún wá fẹ́ ṣe bó ṣe máa ń ṣe, kó padà lọ, kó lọ gbé ọdẹ yẹn kúrò ńbẹ̀, kó expose ẹ̀ sódà kò ní mú ẹran. But ó sùn. Ìgbà tó sùn, wọ́n ní kí ni èṣù wá sọ fún Ọ̀rúnmìlà pé ọdẹ tó dẹ, ó ṣe padà lọbẹ̀ kó gbé kúrò níbi tó dẹ sí, kó lọ gbé e síbòmíì. Ṣe rí nǹkan? Ṣe mọ̀ pé òkété ti mọ ibi tán dẹ pàkúté sí tí wọ́n da nǹkan bò ó, right? Ó dẹ̀ ti ní intention pé òun máa padà, òun máa lọ bẹ̀, òun á gbé kúrò, òun á dẹ̀ tú gbogbo nǹkan tán fi bò ó kó má bàa mẹ́ran. Ṣùgbọ́n torí pé Ọ̀rúnmìlà ti rúbọ èṣù, èṣù ló wá ṣiṣẹ́ yẹn báyìí pé ìwọ Ọ̀rúnmìlà, padà lọ bí ọdẹ tó dẹ, lọ gbé e kúrò ńbẹ̀, níwọ nìkan ni o, mọ́ múyàn dání, mọ́ múyàn kankan dání, níwọ nìkan padà lọ bí ọdẹ tó dẹ, kó lọ gbé e kúrò ńbẹ̀, kó gbé e síbòmíì, kó wá wò bóyá yóò dẹ, bóyá kò ní dẹ. Ìgbà yẹn ni Ọ̀rúnmìlà náà wá máa rówó pé àkótọ́ mà ní òun máa ń múyàn lọ láti, ah, ok, jẹ́ kóun sáré lọ ṣe kóun dá lọ. Ó wá sáré lọ gbé ọdẹ yẹn kúrò ńbẹ̀, ó wá wọ sí ó ṣù, ó wọ kúrò níbi tó wà, ó wọ súnmọ́, ó wá ó bò ó, ó kúrò ńbẹ̀, ó lọlé. Ṣé mọ̀ pé òkété, èṣù mọ̀ọ́mọ̀ jẹ́ kó sun oorun àsùngbàgbé, kó má tètè lọ póun lọ gbé pàkúté kúrò ńbẹ̀ ni. Ìgbà tí èṣù rí i pé Ọ̀rúnmìlà ti lọ, ó ti gbé pàkúté kúrò níbi tó wà tẹ́lẹ̀, ó ti gbé síbòmíì tí òkété ò lè mọ̀, ó wá lọ jí òkété pé nǹkan tó yẹ kó lọ ṣe, pàkúté tó fẹ́ lọ gbé kúrò, tó fẹ́ kó mẹ́ran, ò ní lọ gbé. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ ti máa ń mistake èṣù nìyẹn pé ó máa ń ṣìyàn lọ́nà ẹ̀, wọ́n ní ó máa ń hùwà burúkú. No, iṣẹ́ ọwọ́ oníkálukú, èrè oníkálukú ló pín fún wọn gẹ́gẹ́ bó ṣe yẹ kó tọ́, bó ṣe yẹ kó yẹ. Ohun tí mò ń sọ yé wa? Olùgbèjà ní èṣù. Ẹ bá ráwọn tó mọ èṣù kì tán bá kí èṣù fún yín, ẹ tẹ́tí kẹ́ gbọ́ bọ́n ṣe ń kì í, ẹ gbọ́ bọ́n ṣe ń kì í. Ìwọ tó bá jọmọ Yorùbá, tó bá tẹ́tí inú bẹ̀lẹ̀ jẹ́, tó sí ọkàn ẹ payá, tó jẹ́ kẹ́sìn rúbọ ẹ lójú, just like bọ́n ṣe máa ń kí gbogbo wa lóríkì. Ẹ̀rí mi náà sì tán máa ń kí oríkì mi. Àwọn nǹkan míì wà bẹ́ẹ̀ tí wọ́n ń sọ tẹ́lómi bá gbọ́ ta níyà wọ́n sì wá ń kíyàn báwọn. No, oríkì ni. So tẹ bá gbọ́ tí àwọn tó mọ èṣù kì tán bá ń kí èṣù, ẹ gbọ́ tí wọ́n máa sọ nǹkan kan bí kẹ́ máa gbọ́ kán máa ní ọ̀bẹ́lẹ́kún sunkún, kẹ́rù bẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún, laróyè ń ṣẹ̀jẹ̀ ẹ́. Wọ́n á tún máa kì í pé ọ̀bọ onímí sunmí, kẹ́rù òbò onímí, onímí ń sunmí ẹ́.
Tẹ bá gbọ́ táwọn tó ń kì í tán bá ń kì í, àmọ́ tẹ bá tẹ́tí inú, tẹ bá fi gbọ́, tẹ bá ṣí ọkàn yín payá, tẹ bá process ẹ̀, ẹ máa understand. Inú ẹ̀ lẹ ti máa mọ̀ pé òkè irú èèyàn tí Èṣù jẹ́ ni. Èṣù òun ṣèèyàn burúkú, kò ń ṣe nǹkan burúkú. No, Èṣù stands for the truth, and Èṣù always try to stand with the righteous, and he will discipline a betrayer if he has to. Yes, which is ohun tó ṣe fókété nìyẹn. Ó wá jí òkété pé ó ní lọ wo pàkúté tọrẹ ẹ̀dẹ̀ tó fẹ́ gbé kú, ó ní lọ gbé kú. Ẹ mọ̀, òkété wá ń sá eré pé ó kúkú ti pẹ́, ah, òun ti sùn gbàgbé, jẹ́ kó ń tètè lọ. Ẹ mọ̀, òun sì fojú dá ibi tí wọ́n gbé pàkúté sí tẹ́lẹ̀, kò mọ̀ pé location ti change. Ibi tó ti ń sá lọ, tó ń sá lọ, torí kò ní rònú pé bóyá òun ti débi tí pàkúté wà, ó sì ń rò pé ó sì kù bíi 2 miles kóun tó débi táwọn gbé pàkúté yẹn sí. Kò dẹ̀ mọ̀ pé Ọ̀rúnmìlà ti padà wá, Ọ̀rúnmìlà ti wọ́ pàkúté wá sí tòsí, ó ti bò bó ṣe rọ́ọ̀lù ojú pàkúté nìyẹn. Pàkúté bá mu. Ìgbà tí pàkúté mu tó dijọ́ kejì tọ́rúnmìlà dé, gbogbo alamọ tó ṣẹlẹ̀. Ọ̀rúnmìlà bá ń bẹ̀. Ọ̀rúnmìlà ṣe nǹkan tó yẹ kó ṣe, because now it is obvious, ó hàn sọ́rúnmìlà pé oh, so láti joy ìwọ la jẹnifẹ́ni, ìwọ ló ń ṣe mí tó ń gbà mí ẹ́ tèmi ò mọ̀ tí mo wá ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe mí. Ojú aṣebi rèé. Òkété náà, ojú ẹ̀ ti wálẹ̀ pé ìwà ọ̀dàlẹ̀, ìwà ìkà tóun ń wù, ibi tó pin sí ní gbogbo ohun tóun ń ṣe, because báwo ló ṣe fẹ́ explain pé òun ṣe dojú pàkúté? Number one, òun kọ́ ló ní ọdẹ tán dẹ síbẹ̀. He has no right to go there behind Ọ̀rúnmìlà, because Ọ̀rúnmìlà was actually supposed to go and do that by himself. But because Ọ̀rúnmìlà so much love his friend, he always call Okete his friend, like, "Hey, come with me. I'm about to go and put this trap so I can get this bush rat, eh, to make the sacrifice that I've been told to do so that I can have a leeway, I can make headway." Not knowing that Okete doesn't want him to progress. Now, how will Okete tell Orunmila? What will Okete tell Orunmila? Pé this is what happened. This is the reason why I came here behind you. Because Okete has no reason or any right to go behind Orunmila to check the trap. It doesn't belong to him. The trap belongs to Orunmila. So even before Orunmila came, Orunmila still went to Okete's house to call Okete that, "Okete, oh yeah, let's go and check the trap together." But he didn't find him at home. So he decided, like, oh, maybe Okete went out. Let me go and check my trap. And then he found Okete. Okete has been caught by the trap. Now, either Orunmila likes it or not, he doesn't have a choice. Because nǹkan ẹbọ tán ní kó mú wá, pàkúté tán ní kó dẹ, ẹran ìgbẹ́ tán ní kó mú wá. Pàkúté dẹ̀ ti mẹ́ran ìgbẹ́, bọ̀ ọ̀rẹ́ rẹ̀ Òkété ló mú. He has no choice. He was not the one that put Okete there. He didn't ask Okete to go there. In fact, he was so open to Okete that Okete knew that he was setting trap to get a bushmeat that he's going to use for sacrifice. So he was open to his friend. He didn't hide anything, not knowing that his friend does not want him to progress. So at the end of the day, Orunmila has a clear conscience, whatever he does, because Orunmila needs to do something to progress. And he never had any intention to use Okete, but Okete himself made himself the subject of sacrifice because he was the one that went behind Orunmila to do what he did, right? Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ẹni tó súnmọ́ yín, tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣebi, àwọn èèyàn rádaràdàn tójú wọn ti hàn tẹ́ ti rí lórí ìrìn àjò yìí. Ẹ bàbá Adéníran tẹ́ ń sọ yẹn, irú èèyàn tí bàbá yẹn jẹ́ nìyẹn. Ṣẹ́hùn kó náà ló jáde tán ló wá sọ pé bàbá ń rí ẹran dúdú, wọ́n ń rí kinní kan. Bàbá, mo bá yín yọ̀ o, mo bá yín dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ẹbọ yín ti fín, ẹbọ yín ti gbà, nítorí pé àṣírí gbogbo àwọn ọ̀dàlẹ̀, àwọn ọ̀tá ló tú yìí.
Mo fẹ́ sọ ọ̀rọ̀ kan láṣálẹ́ kó tó di pé màá lọ, nítorí mi ò fẹ́ gbà wá lákòókò pọ̀jù, mo dẹ̀ rí pákòókò tí ń lọ. Mo ti ń rí àwọn kọ̀ọ̀kan tí wọ́n ń jáde lára àwọn tí wọ́n ti tàgẹ̀ tó a ṣe má ṣe àwọn ọ̀tá tó ti fojú hàn tá a ti mọ̀. Mo ti ń rí àwọn kọ̀ọ̀kan, mo ti ń rí àwọn voice note kan, mo dẹ̀ ti ń rí àwọn fídíò kan tán ti ń jáde, tán ti ń sọ̀rọ̀ bíi pé àwọn ò fìgbà kan bú bàbá Akíntóyè, àwọn ò sọ̀rọ̀ sí Ìgbòho, àwọn èèyàn kan ló kàn ń parọ́ mọ́ àwọn. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ bẹ̀ wá o, kó má wàá jẹ́ yẹn gangan ló máa wá dìjà gbogbo wa o. Àwọn ọ̀tá tó ti fojú hàn wọ̀n wọ̀nyí, kẹ́nikẹ́ni má bẹ̀ẹ̀bẹ̀ yí pé kí wọ́n gbé wọn wo àárín wa mọ́ o. Èmi ò ní kán má dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n tán bá tọrọ fún dáríjì o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o, ẹ dáríjì wọ́n. Ṣùgbọ́n let's keep them at what? Arm's length. Bàbá wa olóyè Chief Doctor Sunday Adéyẹmọ Ìgbòho sir, I don't know tẹ́ ẹ bá ever rí fídíò yìí, tẹ́ àbí tẹ́ ẹ gbọ́ fọ́nrán yìí, àbí téèyàn kan bá lè kàn bá mi gé ibi just bí ìṣẹ́jú kan tí mo fẹ́ fi sọ̀rọ̀, ẹ bá ń gbé fún wọn. Àwọn èèyàn kan ṣeé ṣe kán máa wá bá yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, báwọn fẹ́ wá bẹ̀bẹ̀ àbáwọn fẹ́ wá kí ẹ dákun, ẹ dákun, mo fẹlẹ́dùmarè bẹ̀ yín. Iná èsìsì ó ti jó mọ́ lákọ̀ọ́kọ́, ó jó lẹ́ẹ̀kejì, kò gbọ́dọ̀ jó lẹ́ẹ̀kẹta o. Tẹ́lẹ̀ la máa ń sọ, a mọ̀ pé ẹ gbọ́n, a dẹ̀ mọ̀ pé ẹ lóye, a mọ̀ pé Elédùmarè Elédùà wà pẹ̀lú yín. Ṣùgbọ́n ara àṣìṣe tá a ṣe tẹ́lẹ̀ ni pé ohun tó bá yẹ káwa náà sọ síta ká máa rán létí yín. Ẹ́ wọ́n ní kókókó là ń rán fáadití. Ẹ̀hún tó yẹ káwa náà máa rán létí yín, ìyẹn ni ó máa jíńjà yín, tó máa máa rán yín létí pé ohun tẹ́yin náà ti mọ̀ yẹn, òun náà ni gbogbo èèyàn tún rán yín létí. Ẹ̀ àmọ́ nísìnyí, àwa náà máa máa ṣe nǹkan tó yẹ ká ṣe, á máa rán yín létí. A ní fi ṣe pé ẹ̀yin nìkan ti gbọ́n tán, ẹ ti mọ̀ tán, ẹ ti mọ̀ gbogbo ẹ̀ rárá. Á máa rán yín létí, á máa sọ fún yín. Ẹ gbọ́dọ̀ kó àwọn èèyàn wọ̀nyí mọ́ra, kẹ́ kó wọn sí sàkání yín mọ́ o. Èmi ò ní kẹ́ ẹ bá wọn jà o, mi ò ní kẹ́ ẹ má dáríjì wọn o. Ẹ lè dáríjì wọn. Ṣèbí inú Bíbélì náà wọ́n sọ̀tàn ọmọ onínàkúnà fún wa, àbí? Tó lọ bá bàbá ẹ̀ tó ní kó fóun ní gbogbo ogún tòun. Ìgbà tó dẹ̀ gbà tán, ó lọ, ó ṣe bó ṣe wù ú. Ìgbà tí ìyà jẹ tó dé lé ọmọ wálé, ó padà wálé, àbí? Wọ́n ní bàbá ẹ̀ ṣe kíni, ó padà gbà. Èmi ò ní kẹ́ má gba ọmọ onínàkúnà wọn o, ṣùgbọ́n ọmọ onínàkúnà tàwọn eléyìí tẹ́ bá ti gbà á, ẹ má mú wọn wọnú ilé tó jẹ́ ojúlówó ilé mọ́ o. Ẹ lọ rẹ́ǹtì ilé fún wọn níta, kán máa gbé bẹ́ẹ̀, ká máa wò wọ́n lọ́ọ̀kan. Bẹ́ẹ̀ ni, ẹ rẹ́ǹtì ilé fún wọn níta, kán máa gbé bẹ́ẹ̀, ká máa wò wọ́n lọ́ọ̀kan. Eléyìí ò ń ṣe fiction o, ààrùn ojúleléyìí, ohun tó sojú gbogbo wa tí gbogbo wa fojú wa rí ni. Ẹ rẹ́ǹtì ilé fún wọn síta, kẹ́ máa wò wọ́n lọ́ọ̀kan. Ẹbọ yín tó ti fín tó ti gbà, ẹ má jẹ́ kómi tún wá tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu mọ́ o. Bàbá Akíntóyè, ìbà o, ọmọdé ni mí níwájú yín o. The same thing goes for you, sir. Mo mọ̀ pé ẹ fẹ́ràn ọmọ, bẹ́ẹ̀ ni, bó dẹ̀ ṣe yẹ kágbàlagbà máa ṣe nìyẹn, and I give you kudos for that. Yes, forgive them, forgive them, but please keep them at arm's length, nítorí pé bákan méjì lọ̀rọ̀ wọn. Ẹ̀yin yẹn tẹ́tí kẹ́ gbọ́, bákan méjì lọ̀rọ̀ wọn. Èmi ti sọ fún yín, ẹni tí ó bá bínú kó bínú, ẹni tó rí ó bá fọ́ kó rí fọ́, kó lọ hug transformer. Ẹ èmi ò mọ̀ tú àṣírí yín tí n bá mọ̀, tó dẹ̀ jẹ́ pé nǹkan yẹn ó lè pa wá, ó lè pa ìrìn àjò yìí lára láti èyí tẹ́ ti ṣe mọ̀ yẹn, òun lẹ ṣe. Wọ́n ní kinní kan ń gégi nígbó, wọ́n ní ìwọ tanù, ó lóun àgémọ àgémọ yín lẹ ti gé yẹn, òkété yín ẹ̀rẹ̀ kan yẹn lẹ ti jó bímọ o. Bẹ́ẹ̀ ni, bí orin bàbá wa Orlando, wọ́n ní òkété ẹ̀rẹ̀ kan yíwọ́ ẹjọ́ bímọ o, òkété ẹ̀kan yẹn lẹ ti jó bí yín mọ́, ẹlẹ́ẹ̀kejì ò ní wáyé. Bákan méjì lọ̀rọ̀ wọn. Ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ní true repentance lóòótọ́, nítorí pé àwọn náà ti rí i pé oko aṣálẹ̀ Ilẹ̀ aṣálẹ̀ làwọn lọ ń gbin àgbàdo sí. Wọ́n ti rí i pé oko okún làwọn lọ gbin ẹ̀pà sí. Ó ṣeé ṣe kán ti rí bẹ́ẹ̀. Wọ́n wá fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ bẹ̀bẹ̀. Fún ìdí èyí, kéèyàn má bàa ṣe Elédùmarè. Yes, we will forgive, but the thing is, we are not going to allow them to hurt us anymore or to derail this journey anymore. Yes, we will forgive, but we will keep them at arm's length. Yes, in case they have sincerely repented and they want to have, that's fine. There's nothing wrong in that. But please, gbogbo èmi o, pẹ̀lú àwọn olólùfẹ́ mi àtàwọn tèmi mọ̀, bàbá, à ń bẹ̀ yín, ẹ̀yin bàbá méjèèjì, ẹ jọ̀ọ́, a ní kẹ́ má dáríjì wọn o. Ìdáríjì ṣe pàtàkì, ó ṣe kókó, ó sì dáa, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí eégún wọn tún sẹ́ ní sàkání wa pé tẹnu wọn á tún wá máa gbọ̀rọ̀, àbí tí wọ́n á máa jáde, tí wọ́n máa dún fatafata, àbí máa wá ṣe filenge filenge kankan níbì kankan, àbí tí wọ́n á ní wọ́n ń ṣe nǹkan kan tó ṣe pàtàkì tí wọ́n á wá wà ńbẹ̀. Ẹ jọ̀ọ́. Ìdàkejì ni pé, ẹ rántí jọ́ kínní àná, few years back, mo ṣe àwọn fọ́nrán kan. Mo rántí ńgbà yẹn, òun ni mo ṣe máa ń rẹ́rìn tí bá ń gbọ́ tán láwọn kan ní ẹ àwọn làwọn ní kán lọ máa wò wọ́n, àwọn làwọn kérò wá, àwọn fools, àwọn idiot wo ló sọ bẹ́ẹ̀? Mo rántí fọ́nrán yìí ńgbà tí mo ṣe like 2 years ago. Àwọn tán náà ń sọ̀rọ̀ wọ̀n mi mọ̀ wọ́n gbogbo ìgbà yẹn o. Ẹni tó bá lọ wá fọ́nrán yẹn, tẹ́ bá wá rí, ẹ lọ wo iye èèyàn tó wò ó, over 500,000. Mi ò mọ̀ wọ́n gbà yẹn o. Ẹ̀yin tẹ́ bá rántí ìgbà yẹn ni mo sọ̀rọ̀, mo dẹ̀ sọ story the Trojan horse, the Trojan horse, Greek gift, tí mo ní beware of Greek gift, wípé ká ṣọ́ra fún àwọn ẹ̀bùn kan tí ò ó dà pàrà ìgbà yẹn ni ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tán ní àwọn Haúsá wọn láwọn ò ní kó oúnjẹ wá mọ́, àwọn ò ní ṣe gbá, àwọn ò ní ṣàwo. Lẹ́yìn ìgbà tó yá, wọ́n tún ní àwọn ti fẹ́ máa kó bọ̀ àbí kinní kan tí mo ní ẹ jẹ́ ká ṣọ́ra. Ọ̀tá tó ti fojú hàn, wọ́n ní tí Ọlọ́run bá ti fọ̀tá èèyàn hàn yàn, kò gbọ́dọ̀ pààyàn mọ́, pé àwọn tòmátò àti nǹkan kan tán padà ní wọ́n fẹ́ máa tún kó bọ̀ yìí, ṣé kìí ṣe pọ́n ti lọ poison ẹ̀ àbí wọ́n ti fẹ́ ṣe nǹkan? Mo wá sọ ìtàn yẹn fún wa. Ìtàn yẹn ó ṣẹlẹ̀ láàárín àwọn ní this happened in it's a Roman story, but it was later coined into that statement, beware of Greek gift. And the Greek gift is called the Trojan horse. It happened that there was a war between the Greeks and another country. So they went there on their ship, but for them to get into that, fún wọn láti wọnú ìlú yẹn, àwọn ìlú yẹn kọ́ odi yí ìlú wọn ká, wọ́n wá ṣe ilẹ̀kùn tó lágbára, tó nípọn téèyàn ò lè ṣí, wọ́n ṣe sí. So báwọn Greek ṣe dé tán, sọnù ship wọn tán, gẹṣin tí wọ́n ń lọbẹ̀, tí wọ́n ń ṣe tán fẹ́ pé àwọn fẹ́ kógun jà wọ́n, àwọn yẹn ti tò sórí kinní lókè, wọ́n kàn ń ta ọfà sí wọn, wọ́n ń ta ọfà sí wọn, wọ́n ń ju iná, wọ́n ń ju gbogbo ẹ̀. So wàhálà ṣáà ń ṣẹlẹ̀. Wọ́n ti wà ń bẹ̀ fọ́pọ̀lọpọ̀ oṣù, wọ́n ń gbìyànjú àti wọlé, ṣùgbọ́n wọn lè súnmọ́ ẹnu ọ̀nà yẹn. Ó ti wá rẹ̀ wọ́n, ó ti rẹ̀ wọ́n gan. Ìkan nínú àwọn ọ̀gágun àwọn Greek yẹn, ọgbọ́n kan wá sọ sí i lórí pé ó dáa, ẹ wá, ẹ já pé bíríkótó, ká pé bíríkótó. Tí a bá lè wọnú ìlú àwọn ẹni pẹ̀lú agídí, ọgbọ́n jagbára lọ, a lè fọgbọ́n wọnú bẹ̀, a lè fọgbọ́n wọnú bẹ̀. Ọgbọ́n tá a dà ní, tó bá ti di lóru, tí ọwọ́ ogun bá ti lọlẹ̀, tó ní kálukú bá dàbí pé wọ́n ti lọ sùn tí wọn ò wò wá mọ́, ṣe rí àwọn ọkọ̀ ojú omi wa yìí, á mú gbogbo pákó ẹ̀, á wò. Wọ́n wá dàbí ọgbọ́n, wọ́n wá mú pákó ọkọ̀ ojú omi wọn, wọ́n fi ṣe nǹkan kan bí ẹṣin tó tóbi gan. Ìgbà tán build ẹṣin yẹn, ẹ rántí pé mo ní they call it the Trojan horse, they call it the Trojan horse. Ìgbà tán wá build ẹṣin yẹn, nínú ẹṣin yẹn, bọ́n ṣe ń kàn án, wọ́n ti kan àwọn bíi kinní kókòkó síbẹ̀ téèyàn kọ̀ọ̀kan lè dọ̀ra jókòó tí ó lẹ̀, tó jẹ́ pé tó bá rọra wà ńbẹ̀ gan, ó lè sùn lọ síbẹ̀. Wọ́n ti kọ́ tó máa gba gbogbo wọn, wọ́n ti kọ́. Ìgbà tán wá kọ́ tán, wọ́n ṣe kinní róbótó sí lẹ́sẹ̀ bíi táyà, wọ́n wá fi tì í, wọ́n tì í lọ sẹ́nu lóró ìlú yẹn. Ìgbà tán tì í débẹ̀, àwọn tó kù ti kó síbẹ̀ o. Ìbá àwọn tó kù tí ó tì í, wọ́n tì í débẹ̀. Ìgbà táwọn náà tì í débẹ̀, wọ́n ṣí kinní lábẹ́, wọ́n wọlé. Ìgbà tán wọlé, wọ́n tì í, wọ́n dẹ̀ ṣe ihò kéékèèké tí atẹ́gùn ó máa bá wọlé ẹ́, kán má bàa ṣe kíni, kán má bàa suffocate pa. Àti pé ihò kéékèèké tán ṣe yẹn, òun ni wọ́n fi ṣe ibi tí wọ́n ti máa yọjú wo kí ló ń ṣẹlẹ̀ ń ta. Ìgbà tó di ijọ́ kejì tílẹ̀ mọ́, àwọn ìlú tí wọ́n ń bá jà tí wọ́n ráyè wọlé sínú ìlú wọn débi tí wọ́n lè rí wọn bá jagun, tí wọ́n lè borí wọn, àwọn kàn déédéé rí pákó ẹṣin tó wà nísàlẹ̀. Wọ́n bá ń hó ìhó ayọ̀, wọ́n bá ń ṣe ìkógun pé àwọn ti ṣẹ́gun o, àwọn ti jagun ṣẹ́gun, àwọn ọ̀tá àwọn ti sáré mọ́. Wọ́n wo orí omi lọ́ọ̀kan, wọ́n rí ship wọn mọ́, gbogbo ship ti parẹ́. Wọ́n wá ń wò pé ah, so wọ́n ti sá lọ, ṣùgbọ́n kán tó sá lọ, wọ́n gbà wá lọ́gàá o, wọ́n fún wa lẹ́bùn. Ẹ̀bùn ẹṣin yìí òun ni wọ́n gbé sẹ́nu ọ̀nà wa yìí láti jẹ́ ká mọ̀ pé wọ́n gbà wá lọ́gàá, wọ́n ti sá lọ. Wọ́n wá fúnra wọn, wọ́n wá sọ̀kalẹ̀, wọ́n ṣílẹ̀kùn. Ọlọ́run ò ní, ẹ bá mi ṣàmì àdúrà yìí, Ọlọ́run ò ní jẹ́ kó fọwọ́ ara ẹ kó fi ṣílẹ̀kùn fún ọ̀tá ẹ láti wọnú ayé ẹ. Ìwọ tó bá mọ ìtumọ̀ àdúrà, àdúrà tó ṣe pàtàkì ni, ẹ bá mi ṣàmì àdúrà yẹn. Eléyìí fún àwọn bàbá wa àti fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ni. Ẹ mọ̀ pé mò ń ṣàlàyé nípa àwọn tá a ti ń rí wọn tán ti ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta tán ti fẹ́ máa dọ́gbọ́n bíi pé irọ́ náà pa máwọn o, tó ṣeé ṣe kán fẹ́ dọ́gbọ́n padà wá, pé ó ṣeé ṣe pé jẹ́ ń ronú pìwàdà lóòótọ́, ó sì ṣeé ṣe pé wọ́n fẹ́ dà bí ọgbọ́n, kó fẹ́ dàbí ọ̀rọ̀ Trojan horse tí mò ń sọ fún wa yìí. Ọlọ́run wá ní jẹ́ kí ẹnikẹ́ni nínú wa ká ṣe àṣìṣe, ká wá fúnra ara wa fọwọ́ ara wa ṣílẹ̀kùn fọ́tàá láti wá wọnú ayé wa. Bẹ́ẹ̀ náà ni mò ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ a ṣe àṣìṣe yẹn o, ẹ má jẹ́ a ṣe mistake yẹn. Àwọn fúnra wọn náà wá ṣílẹ̀kùn, wọ́n wá ti ẹṣin yẹn wọlé pẹ̀lú ìgbàgbọ́ pé ọ̀tá àwọn ti sá lọ, wọ́n gbà wọ́n lọ́gàá, wọ́n kan ẹṣin fún àwọn láti fi hàn pé ọ̀gá ni yín nínú ká jagun. Wọ́n wá ti ẹṣin wọlé, kódà wọ́n ṣe àjọyọ̀, wọ́n ṣe gbogbo nǹkan tó wù wọ́n, wọ́n ṣe patí. Ibi tán ti ń ṣe patí, tán ń ṣe àjọyọ̀, ẹni tí ó mọtí yó nínú àwọn tí wọ́n ń ṣọ́ inú ìlú yẹn, wọ́n mọtí yó. Ìgbà tó wá di pé ilẹ̀ ṣú, ẹmọ yẹn tó ti mọtí yó, àwọn tó yẹ kó máa sọ̀lù gbogbo wọn ti ṣàjọyọ̀, inú wọn ti dùn pé ogun kúkú ti lọ, ọ̀tá ti lọ, kálukú mọtí yó, wọ́n wá sùn. Ìgbà tí wọ́n sùn lọ, àwọn aráabí tó wà nínú ẹṣin pákó tí wọ́n tàn, tí wọ́n kàn, táwọn yẹn ti fọwọ́ ara wọn gbé wọlé, ṣe rí i pé wọn nídìí láti máa jà páwọn fẹ́ wọlé mọ́. Ọ̀tá wọn tó ń bá jà fúnra rẹ̀, ó ti fúnra rẹ̀ fọwọ́ rẹ̀ gbé ọ̀tá wọlé sínú ilé ara ẹ̀ láti wá jà lógun, láti wá jà lólè. Wọ́n wá rọra ṣí ibi ilẹ̀kùn tán rọra ṣe tí wọ́n ti sọ̀, wọ́n dẹ̀ ti ṣe okùn kan tí wọ́n ó pọ́n wá sálẹ̀. Wọ́n wá rọra ń yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́, wọ́n wá pọ́n wálẹ̀. Bọ́n ṣe ń sọ̀kalẹ̀ ni wọ́n lọ ń kó gbogbo nǹkan ìjà ogun àwọn ọ̀tá wọn tí wọ́n fi ń ṣe ìṣọ́ra, ni wọ́n lọ ń kó, ni wọ́n lọ ń kó, ni wọ́n lọ ń kó, ni wọ́n ń kó, ni wọ́n ń kó. Wọ́n kó gbogbo ẹ̀, wọ́n kó gbogbo ẹ̀. Ìgbà tán rí pé àwọn ti palẹ̀ mọ́, àwọn ti ṣe gbogbo ẹ̀, wọ́n wá bọ́ síbi àwọn ilé wọn. Wọ́n ti tanná dání, iná tí wọ́n sọ sílé. Àwọn tí ó mọ rọ́bọ̀n bò wọ́n tán bá ń já sá jáde, ẹni tí ó máa ta wọ́n lọ́fà, àwọn yẹn ti tò. Àwọn tó kù tí wọ́n mọ tí yóò tó yẹ kán máa sọ ẹnu lóró tán ti sùn lọ lójú oorun, wọ́n gún míì ní ọkọ̀ pa síbẹ̀. So lójijì bí wọ́n ṣe pariwo nìyẹn, ogun ti dé, ogun ti dé. Wọ́n sọná sí, wọ́n kàn bẹ̀rẹ̀ sí sọná sílé, oníkálukú ń sá jáde báyìí, wọ́n ń fara gbọ́ fani o, wọ́n ń fara gbọ́ tààbọn, wọ́n sì ń ṣubú lulẹ̀, wọ́n sì ń kú jẹ́ẹ́jẹ́. Bí àwọn ará Greek yẹn bí wọ́n ṣe jagun tí wọ́n ṣẹ́gun nìyẹn, nítorí pé ọgbọ́n ju agbára lọ. Mò ń pe àkíyèsí wa sí ni. Mi ò sọ pé ohun tó fẹ́ ṣẹlẹ̀ ní o, ṣùgbọ́n ó ṣeé ṣe. Ó lè jẹ́ pé àwọn ará bí fẹ́ dà bí ọgbọ́n pé ẹ bàbá rí information gbà lọ́dọ̀ wọn mọ́, tá à rí wọn wọ̀ láàrin mọ́. Ìwọ ò ṣe dà bí ọgbọ́n kó ṣe bí pé ó ti bá wa jà. Kódà wọ́n lè búra wọn, wọ́n lè fọ́n fùrọ̀ yálà yàrá wọn o, wọ́n lè ṣépè léra wọn. Ẹ má gọra yín o.
Ẹ má gọ̀ rárá. Yes, but ẹ rántí pé mo ti sọ síwájú, it might be a true repentance. Mi ò dénú wọn. Òun ni mo ṣe ní wọ́n ní àkọ̀sápò léegun ń kọwó. Ṣòun tí mo ń sọ yé wa? A sì ní ká gbọ́n ṣáṣá, ká má bàa wá gbẹ̀sẹ̀ lọ́dọ̀ Ẹlẹ́dùmarè. Ẹ á dáríjì tó bá ní òun ti ronú pìwàdà, ẹ dáríjì, ṣùgbọ́n ẹ má ṣe nǹkan àṣírí nítòsí ẹ̀, ẹ má ṣe nǹkan àṣírí ní sàkání ẹ̀, ẹ má sọ̀rọ̀ àṣírí nítòsí ẹ̀, ẹ má sọ̀rọ̀ àṣírí ní sàkání ẹ̀, ẹ má sì jẹ́ ó débi tẹ́ ẹ wà, kó mọ kí yín látọ̀ọ̀kan, kó máa kí yín lókèrè. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Kò sí láburú ńbẹ̀. Ọlọ́run ní jẹ́ ká fúnra ara wa ṣe kíni, ká fọwọ́ ara wa fa ọ̀tá, ọ̀tá tó ti ń gbìyànjú àti wọlé sí wa lára tí ò ráàyè. Ọlọ́run ní jẹ́ ká fúnra ara wa ká fọwọ́ ara wa fà wọlé débi tí ó wàá ṣe wá lọ́ṣẹ́. Ẹbọ yín tẹ́ ti rú, àdúrà yín tẹ́ ti gbà, tọ́lọ́run ti gbà, tẹ́lẹ̀dùmarè ti fàṣẹ sí, ẹ má gba ọ̀tá láàyè láti tún wá padà wá wá máa fọ̀bẹ ẹ̀yìn jẹ wá ń sùn o. Mo bẹ̀ wá, mo rọ̀ wá ní o. Mo bẹ̀ wá, mo rọ̀ wá ní o. Èmi ò rí bàbá Akíntóyè níbi tó ti ń rí màálùú mọ́lẹ̀ o. Àmọ́ tán bá sọ pé bẹ́ẹ̀ ni, á jẹ́ pé àwọn ti sọra wọn di èwe ayé nìyẹn, wọ́n ti wí ẹgbà ọ̀run gbà ní o. Ó wá fi àṣẹ sí pé ohun tẹ́ dẹ̀ wá sọ yẹn o, àrò àrọ̀ mọ́ o, ẹbọ yẹn dẹ̀ ti rú, ó ti gbà o, àṣírí yín máa tú, àṣírí wọn ló tú o. Lẹ ṣe ń rí gbogbo ohun tẹ́ ń rí lóníkálukú wọn ń kà. Àbí ta ni nínú yín nísìnyí ni bàbá yẹn wàá dé ní wàá sọ fún yín pé ẹ mọ̀ bọ̀, òun ṣe Yorùbá Nation, tẹ́ wàá tẹ̀lé ẹ́? Àmọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ńgbà tí wọn àti ìgbójú síta tán àti ìfojú hàn irú èèyàn tí wọ́n jẹ́, a kà wọ́n kún èèyàn gidi. Gbogbo wa là ń yìn wọ́n o. Tá a bá pe bàbá Akíntóyè tán, á dárúkọ àwọn náà, á máa yìn wọ́n láì mọ̀ pé ara àwọn tí wọ́n sá pamọ́ tán pẹlẹngọ ẹ́, tán fẹ́ máa fàrìn àjò sẹ́yìn, tán fẹ́ máa pa wá lára ni. Ẹ wò ó, kó tó di pé mo lọ, mo rí i pé, ah, ẹ wò, mo ti rí i pé ẹ ti pọ̀ ń bẹ̀ bìbà. N kò ní dáa kí n má kí yín, mo gbọ́dọ̀ kí yín. Ìyá mi, Ìyáàfin Fúnkẹ́ Ìyálájé, mo kí yín, ẹ kú gbogbo ìgbà. Bàbá mi Alówónlé, bàbá Àlíyà, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa, mo mọ̀ ọ́ lóore o. Baálẹ̀ Dada Nurudeen, wọ́n ní God bless you all. Ẹ ṣeun gan, God bless you too. Ìyáàfin Florence, látòrí YouTube lẹ́yìn tí ń wò mí, ẹ ṣé gan ni tẹ́ darapọ̀ mọ́ mi, mo kí yín. My big brother, Alàgbà Wuyì Adéwuyì, mo rí yín bẹ́ẹ̀, mo kí yín o. Ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa láṣálẹ́ yìí. Ẹ má gbàgbé, ẹ̀yin náà ẹ bá wa darapọ̀ mọ́ YouTube page wa o. Ẹ ṣeun gan ni. Alàgbà Mújì Abíọ́lá Abíọ́lá, ẹ ṣé gan tẹ́ darapọ̀ mọ́ wa, mo mọ̀ ọ́ lóore o. Mo kí yín o. Alàgbà Badmus Arógunmọ́sá, wọ́n ní well done, my brother. Thank you, my brother, you are highly appreciated. Ah, àwọn èèyàn yìí, àwọn èèyàn ńlá ni mò ń rí láṣálẹ́ yìí o. Ìyáàfin àbí alàgbà Kòfó Ṣọlá, Ìyáàfin Kòfó Ṣọlágbadé, ẹ ṣeun gan ni. Ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa. Wọ́n ní kí ẹni tí kò bá tẹ́ lọ́rùn kó lọ gbá transformer mú. Bẹ́ẹ̀ ni, kí wọ́n lọ hug transformer, àwọn náà mọ nǹkan tó ń ṣe wọ́n. Thank you jàre, ẹ gbáyì, ẹ gbáyì ìyá mi. Mò ń kí gbogbo wa o. Ẹ jẹ́ kí n tún wò ó. Mò ń wá àwọn orúkọ yẹn. Mo mọ̀ pé orúkọ ti pọ̀ ńbẹ̀ gan. Yes, Olúwajọmílójú àfi sùúrù, alàgbà Olúwajọmílójú àfi sùúrù, thank you so much, you are highly appreciated. Ẹ ṣé gan tẹ́ darapọ̀ mọ́ wa. Ah, mi lè gbàgbé yín, sister mi Ọmọwùmí Agbéniga, ẹ kú ètò bàbá, ẹ ṣé gan ni. Á dùn fún yín, á yẹ yín kalẹ̀ láṣẹ Èdùmàrè, á yẹ gbogbo wa kalẹ̀ o, á dùn fún wa kalẹ̀ láṣẹ Èdùmàrè. Àkúkú nífẹ̀ẹ́ ẹnikẹ́ni nínú wa ṣàwátì. Ọlọ́run ò ní jẹ́ ká fúnra wa ká fi fa ọ̀tá tí ó pa wá lára. Ọlọ́run ò ní jẹ́ ká fọwọ́ ara wa ká fi fà á mọ́ra. Ìyáàfin Kẹ́mi Alákìjà, mo kí yín, ẹ ṣé gan ni, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa. Alàgbà Awolọ́lá Augustine, ẹ ṣeun gan tẹ́ darapọ̀ mọ́ wa, mo kí yín o, ẹ kú fọmọnìyàn ṣe, thank you so much. Bàbá mi Lateef Ọlámídé Adélájà Adéwọlé, ẹ ṣeun gan ni, ẹ ṣé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Alàgbà àbí ìyáàfin Treasure Rod, thank you so much, you are highly appreciated. Ah, mo tiẹ̀ gba ti logo yín, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Èmi gan gbóṣùbà ńláńlá fún yẹn wò òun rèé, mo gbé e tán ni. Mo àìmọye ìgbà mo máa mo rántí gbà tá a kéré ńgbà wọn, gbogbo ìgbà yẹn tán bá ń gbóṣùbà fún yàn, kò ní ìtumọ̀ àmọ́ ohun tán ń ṣe. Kó tó di pé àwa náà wá ń dàgbà, wá béèrè béèrè, wọ́n wá sọ fún wa pé ọ̀nà kan gbòógì ni láti dúpẹ́ lọ́wọ́ èèyàn, ọ̀nà kan gbòógì ni téèyàn bá fẹ́ bẹ́ẹ̀bẹ̀, téèyàn fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn pé ẹ yáàfi ẹ̀ fún mi, ẹ fi bùn mi, èèyàn tún lè gbóṣùbà fún irú ẹni bẹ́ẹ̀ pé wò ó, òṣùbà ẹ̀ rèé, ń gbà, ṣáà fi yá mi. Ẹ ṣé gan ni. Ta ni mo tún rí bẹ́ẹ̀ o? Aha, alàgbà Roland Afọlábí Kọ́lá, ẹ ṣeun gan ni, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun. Ah, àbúrò mi, èèyàn tèmi, Ọmọbọ́lá Ọládèjì Bọ́lá White, mo kí yín, ẹ ṣé gan ni, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa, thank you so much. Orin àkọlà o, orin àkọyè láṣẹ Èdùmàrè. Ìwọ náà dìlú mọ̀ọ́ká o, lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè. Wọ́n á wá mọ̀ ẹ́ sí rere láṣẹ Èdùmàrè. Mo kí yín o, alàgbà Ayọ̀wálé Òjó, ẹ ṣeun gan ni, mo rí yín bẹ́ẹ̀, ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa. Tá mo tún rí bẹ́ẹ̀ yìí, mo mọ̀ pé ẹ̀yin kan wà lábẹ́ aṣọ, bó tiẹ̀ ṣe pé mi ò rórúkọ yín, mò ń kí yín, mò ń kí yín. Mo rí yín bẹ́ẹ̀ o, ìyáàfin Flo Yétúndé Tàlàbí Àìná, thank you so much, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa, mo mọ̀ lóore o, Ọlọ́run ní jẹ́ ń tẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mo rí yín bẹ́ẹ̀ o. Ah, kí tiẹ̀ mò ń ṣe yìí, bí mo tiẹ̀ ṣe ń kí yín tí a wà ń bí, kó má dàbí pé gbogbo ẹ̀ kàn tiẹ̀ dákẹ́ gbaya o. Ẹ má bínú o, ẹ jẹ́ á ṣe báyìí kẹ́ máa gbọ́ nǹkan kan lọ bí mo ṣe ń kí wa, ká máa gbọ́ nǹkan kan lọ. Ẹ jẹ́ á ṣe báyìí. Mo nígbàgbọ́ pé ẹ̀ ń gbọ́ mi. Mo nígbàgbọ́ pé a ṣì ń gbọ́ mi. Mò ń bọ̀ o.
If you get to do, you get many friends. If you get to eat, you get many friends. When troubles come, when trials come, they will deny you, say they don't know you again.
Mo ń bọ̀ o. Ẹ má bínú o. Ẹ jẹ́ á ṣe báyìí. Ẹ̀hẹ́n. Ok, ẹ jẹ́ á ṣe báyìí. Ṣé ẹ ṣì ń gbọ́ mi dáadáa? Ẹ jẹ́ n mọ̀ tó bá yẹ pé ẹ ń gbọ́ mi dáadáa o.
You get many friends. If you get to eat, you get many friends.
Mo kí yín o, alàgbà Àró Saheed. Mo rí yín bẹ́ẹ̀, thank you so much. Wọ́n ní good, good job, thank you. Alàgbà Owólabí Ahmed Adéọlá, mo kí ẹ̀yin náà, ẹ kú àṣálẹ́, ẹ ṣé gan ni tẹ́ darapọ̀ mọ́ wa. Alàgbà Adémọ́lá Ṣítù Rasaq, mo rí yín bẹ́ẹ̀ o, ẹ ṣeun gan tẹ́ darapọ̀ mọ́ wa. Wọ́n ní thanks, my brother, God continue to bless you and your family. Amen o, àtẹ̀yin náà, Ọlọ́run ọba ó máa bá mi bùkún fẹ́yin náà àti gbogbo mọ̀lẹ́bí yín. Ẹ ṣé gan ni, ẹ ṣé ìyá mi, mo rí yín bẹ́ẹ̀. Alàgbà Jimoh Àyànbọ̀dé Mandela, ah, orúkọ ńlá lorúkọ yín yìí o, orúkọ yìí lágbára o. Èèyàn ńlá lẹ bá dé orúkọ papọ̀ yìí.
Mo bá rí jẹ́jẹ́ o, rẹ̀ púpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbàdówó
Ok, bàbá wa Roland Afọlábí Kọ́lá, wọ́n ní learn all this from Òmìnira Ọmọ Odùduwà. Wow, great.
In fact, I am learning so much in your program, sir. Ẹ ṣé ìyá mi, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ẹ ṣáà máa rántí wa nú àdúrà kọ́lọ̀ máa ràn wá lọ́wọ́. A lè kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹ̀yin náà o, ìyá wa. Nǹkan tẹ́yin náà bá mọ̀ tẹ́ lè fi kọ́ wa lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀. Ìjọ tẹ́ bá lẹ fẹ́ sọ̀rọ̀ lórí program, kódà tẹ́ bá fẹ́ gbójú yín síta, ẹ jẹ́ ká mọ̀. Á gbé yín wọlé lórí program. Ẹ̀yin náà lè kọ́ wa lẹ́kọ̀ọ́. Gẹ́gẹ́ bí èmi ṣe máa ń sọ, mo máa ń kẹ́kọ̀ọ́ káàkiri lọ́dọ̀ gbogbo èèyàn ni. Mo máa ń kẹ́kọ̀ọ́ káàkiri lọ́dọ̀ gbogbo èèyàn ni, nítorí pé mi ò fẹ́ kọ́rọ̀ mi kó dàbí ọ̀rọ̀ ìjàpá. Mi ò fẹ́ kọ́, no, ìjàpá kọ́, ìjàpá náà ni. Mi ò fẹ́ kọ́rọ̀ mi dàbí ọ̀rọ̀ ìjàpá tó sọ pé òun ò fẹ́ kẹ́nìkan kan gbọ́n tóun nílé ayé, tó lóun fẹ́ kó gbogbo ọgbọ́n ilé ayé òun ó kó sínú akèrègbè, òun wà lọ gbé pamọ́, òun ó gbé kọ́gi níbì kan, kéèyàn kankan má bàa rí, kán má bàa rí sọ̀kalẹ̀, kán má bàa gbọ́n tóun. Wọ́n ní jàpá ó ti nígbàgbọ́ pé òun ti kó gbogbo ọgbọ́n tó wà nílé ayé pátápátá, òun ti kó sínú akèrègbè. Ó wá mú akèrègbè, ó gbé kọ́rùn, ó lọ sídìí ọ̀pẹ, ó fẹ́ gungi ọ̀pẹ, yóò lọ gbé akèrègbè tó kó ọgbọ́n pamọ́ sí, yóò lọ sókọ́ síbẹ̀. Ṣùgbọ́n gbogbo bó ṣe ń gbìyànjú àti gungi, akèrègbè wà níwájú, kò jọ ráyè gungi. Ó wá ń ṣe wàhálà níbi tó ti ń ṣe làálàá, tó ń ṣe wàhálà. Ẹ́ wọ́n ní ìgbín, ìgbín lásánlàsàn, ìgbín tó kéré jù, ó wá ń kọjá lọ, ló wá rí, ló wá ní, "À, ìwọ ọ̀rẹ́ mi ìjàpá, kí ló ṣe ọ́, kí ló ń ṣe?" Ìjàpá lòun fẹ́ gungi ni, pé òun fẹ́ lọ gbẹ́ akèrègbè yìí, òun fẹ́ lọ gbé kọ́ sórí igi. Ìgbín wá rẹ́rìn, ìgbín ní, "Ọ̀dẹ̀, tó wàá mọ̀ pé ẹ kọ́ mú akèrègbè kọ́ sọ́ sẹ́yìn, tó bá sọ́ sẹ́yìn kó wá pọ́ngi ọ̀pẹ kọ́ lọ sókè." Ìgbà yẹn ló tó wá yé jàpá pé, ah, tí ìgbín bá lè sọ fóun bóun ó ṣe gungi tó kàn òun lọ́gbọ́n, á jẹ́ pé òun ò tí kó gbogbo ọgbọ́n ilé ayé tán débi tóun ò lè lọ sókọ́ sórí igi. Bó ṣe jáwọ́ ǹdí pé òun fẹ́ kó gbogbo ọgbọ́n ilé ayé sínú akèrègbè kóun lọ sókọ́gi nìyẹn, nítorí pé ó realize pé kò ṣeé ṣe, kò ṣeé ṣe. So ìdí nìyí, tá bá rẹ́nikẹ́ni nínú wa tẹ́yin náà lóhun tẹ́ lè fi dá wa lẹ́kọ̀ọ́, tẹ́ lè fi kọ́ wa lọ́gbọ́n, you are welcome. Ẹ kàn sí mi, ẹ jẹ́ kí n mọ̀. Àjọṣe tí ó dẹ̀ dùn.
If you get to eat, you get many friends.
Mo kí yín o, alàgbà àbí ìyáàfin Isaac Ọláìdé, ẹ ṣeun gan. Ó alàgbà ni, alàgbà Isaac Ọláìdé, ẹ ṣé gan ni.
They don't know you again.
Alàgbà Adétúlá Ọláníran, ẹ ṣeun gan, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa.
They will run away, oh, they don't know you again.
Ah, mo ráwọn tèmi o, ara léwájà. My pastor, my pastor, Pastor Emmanuel Oyèbánjí díẹ̀ kọ́lámi, àbúrò, àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run, ìmọ́lẹ̀ Ọlọ́run nínú ayé ẹ̀ kò ní fi ẹ́ lẹ̀ lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ọmọ aráyé ò ní bẹ́ẹ̀ wò ó, àdánwò tí ó ju ìgbàgbọ́ ẹ lọ, Ọlọ́run ò ní jẹ́ kó ya wájú ẹ̀. Thank you for joining me tonight. Ẹ mo rí yín bẹ́ẹ̀. Ah, Queen ọmọ Ọmọlára, yes, mo rí yín bẹ́ẹ̀. Ẹ ṣé gan, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣeun gan, ẹ ṣé gan. Ah, mo rí yín bẹ́ẹ̀ o, Princess Robinson. Gbogbo yín ẹ wo àdúrà. Look at this beautiful prayer tí ìyá wa tí wọ́n ń ṣe, bó tẹ̀ jẹ́ pé ó dàbí pé ọ̀rọ̀ ni. Wọ́n ní ó ti dára fún bàbá Professor Adébánjí Akíntóyè, Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti ẹ̀yin ènìyàn iyì ní mídíà àtàwa ojúlówó ọmọ Yorùbá àtàtà títí láéláé láṣẹ Èdùmàrè látọ̀run wá. Àmín, àṣẹ, àṣẹ ọ̀run gùn o. Èyí tẹ́ wí yẹn o, arọ̀ àárọ̀ mọ́ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni.
Ah, mo tún ráàbúrò mi o, Awẹ́ Ọlánrewájú, mo sì máa bẹ́ẹ̀ já o. Mo ní kó o send message sí mi lórí WhatsApp. That number you are looking at on the screen, number tó wà lórí screen yẹn, that WhatsApp number, mo ní kó send message sí mi pé this is you, so that màá rí nọ́mbà yẹn ń bẹ̀, màá lè save ẹ̀, then màá find the means bí màá ṣe pè ẹ́. Please try and make sure you do that. I need to talk to you. I need to talk to you. Mo mọ̀ pé nǹkan tí mo ń sọ àti I need to talk to you. Alàgbà Ọ̀túnlá àbí Ọ̀túnla Tèmítọ́pẹ́, mo rí yín bẹ̀. Ẹ ṣé gan tẹ́ darapọ̀ mọ́ wa. Ẹ ṣé gan ni, mo dúpẹ́, mo mọ̀ lóore. Mo rí bàbá wa ń bẹ̀, bàbá wa Ọlátúnjí Àdìsá. Ṣé mo lè kì yín báyìí? Ọlátúnjí Àdìsá, wọn ládìsá ọ̀gọ̀. Ojú là ń tì fúnra wa. Ó dàbí orin bàbá wa kan ni, bàbá wa King Sunny Adé. Ah, thank you, my brother. Thank you so much. You are highly appreciated. Mi ò gbàgbé ẹ o. I didn't forget you at all. Oore ọ̀fẹ́ Ọlọ́run wà pẹ̀lú ẹ.
Òye yé mi jẹ́ wáyé.
Jẹ́ ń wò ó ṣó lẹ́ni tó tún ti wà ń bẹ̀. Ah, ìyá mi, ẹ kú gbogbo gbà. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. I really appreciate you. Ẹ gbọ́ orin yìí. Bàbá wa olóògbé Orlando Ọ̀wọ̀, àwọn ni wọ́n kọ orin tí ẹ̀ ń gbọ́ yìí. I think title orin tèmi máa ń pè é, Ayé lòkun ènìyàn lọ̀sà. Ayé lòkun ènìyàn lọ̀sà. Ẹ tẹ́tí gbọ́ ohun tí wọ́n ń sọ nínú orin, ẹ jẹ́ n yín sókè.
Ìgbà tí mo wà ní kò yí àyí pẹ̀pẹ̀ òye yé mi jẹ́ wáyé.
Bí àwáyé.
Mo wá yèrè o, pélé ayé yìí mẹ́fì gbà kan bẹ́ẹ̀ yí ọmọ òkókó. Àwọn ọ̀rẹ́ tó rí mi délé tó mọ bí tí wọ́n ti bí mi. Àwọn ló ń padà tí wọ́n jẹ bàjẹ́ mi lẹ́yìn kábáyé gbogbo.
Ṣé ń gbọ́ àwọn àgbà ọ̀rọ̀?
Ọ̀tọ̀ lọ̀rẹ́ tó sọ fúyàwó mi pé kó fi mi sí ilẹ̀ kó lọ.
Ọ̀rẹ́ náà nìyẹn o. Ọ̀rẹ́ náà lá pè wọ́n àbí?
Àlàájì Abíọ́dún Abíọ́dún ọmọ gbogbo ọ̀la. Bíọ́dún gbogbo ọ̀la mi ọmọ ọ̀kan lẹ̀bí ọ̀gbọ́n mi.
Ọmọ ọ̀kan rẹ̀ bí ọ̀kan.
Ọkọ̀ Olúrẹ̀mí lẹ́kùn lẹ́ bàbá jẹ̀rí bàtú mi. Ọmọ ajáwo bí ẹni ṣọ̀ra bàbá Azeez mi.
Káwọn ti pé bàbá jọ mí jẹ tájọ mí mu, tájọ mí jẹ gbádùn ara wa.
Lọ́jú bùbá Yẹmí rẹ Olúrẹ̀mí lẹ́kùn obìnrin dọ́yìndọ́yìn.
Tó bá pẹ́ títí ó lè ó dàbí kó dọjọ́ ìṣòro.
Káwọn tí gbẹ̀dá máa ń jẹ dámú dájọ́ mi jẹ gbádùn ara wa. Bó bá pẹ́ ó lè yí biri kó dàbí kó dọjọ́ ìṣòro. Ìmùlẹ̀ ọ̀rẹ́ tún lè padà wá dọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ní òkòkò.
Ni.
Èrò tó ń lọ sókìtì pupa, ẹ bá mi kí Mugambo mi. Mugambo ọmọ Balógun, ọkọ̀ ṣíṣí ìbíní. Máa bá mi tọ́jú ẹ̀gbọ́n mi tinú ọlá ọlá yéye. Láwọn tí pé tá bá ń jẹ dáàmú dájọ́ mi jẹ gbádùn ara. Bó bá pẹ́, ó lè yí bírí, kó dàbí kó dọjọ́ ìṣòro. Ìjìnlẹ̀ ọ̀rẹ́ tún lè padà wá dọ̀dà lọ́rẹ́ ní òkókó.
Ẹ má bínú o, ẹ rí mi tí mò ń rẹ́rìn-ín. Ọmọ mi, àbúrò mi tó ní kí n fún ní chain tó wà lọ́rùn. Ẹ jẹ́ ń sọ kó gbọ́ dáadáa, sorry.
Ènìyàn lọ́sà o, ènìyàn lọ́sà o, àmọ́ ayé ló kún o.
Ènìyàn lọ́sà o.
Ayé ló kún o, yèmí.
Ènìyàn lọ́sà o.
Jẹ́rì, ayé ló kún o.
Ènìyàn lọ́sà o.
Ọkọ̀ jù ní bàbá Bíọ́dún.
Ènìyàn lọ́sà o.
Ayé ló kún o.
Ènìyàn lọ́sà o.
Ìrẹ̀lẹ̀ sánilé o.
Ènìyàn lọ́sà o.
Òyìnbó onígẹ̀dú.
Ènìyàn lọ́sà o.
Ayé ló kún o.
Ṣàgbọ́n tán sọnù orin yẹn, ayé lòkun, ènìyàn lọ̀sà. Ayé lòkun, ènìyàn lọ̀sà. Àwa ni ká mọ̀ wọn ara wa, àwa ni ká ṣọ́ra wa. Like I said before, mo lérògbà pé àwọn bàbá wa wọ̀nyí, wọ́n máa bá wa di ọ̀rọ̀ yẹn mú, wọ́n á bá wa dì í mú sánsán. Àwa onígbàgbọ́ á ní affliction shall not rise again the second time, right? So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí affliction eléyìí kó tún rise again o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá ní o, mo bẹ̀ wá ní o. Ah, ẹ wò, thank God I came back down here. Alàgbà bàbá wa Wálé Ikújùní, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, mo mọ̀ ọ́ lóore o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn náà wà pẹ̀lú wa lórí YouTube. Thank you so much. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, gbogbo wa bá ṣe wà níbí, ẹ má gbàgbé, ẹ bá mi polówó YouTube page yìí. I think pẹ̀lú ọwọ́kọ́wọ́ tí Facebook ń gbé yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé orí YouTube ni gbogbo ẹ máa padà lọ forí sọ. But for right now, I'm still trying it out, trying to see the way it's going to go, trying to see how things are going to work out. Tán bá rí fix problem tó wà ńbẹ̀ tó fi jẹ́ pé tá a bá ń ṣe show, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín gan tí ẹ̀ ń follow wa, tó jẹ́ pé immediately tá a bá ti gorí ètò ló yẹ kẹ́ ti rí wa, tẹ́ ẹ̀ ní rí wa. If they can fix it tó yẹ pé ẹ máa máa rí wa, that would be better. I mean, ó máa pay everybody, ó dẹ̀ máa dùn mọ́ everybody. But for the time being, right now, the way it is, àti ìmọ̀ tí wọ́n bá wá ṣe é, well, a máa bọ́ sórí akúkú máa ṣe kí ni, akúkú lọ máa ṣe gbogbo ètò lórí YouTube nìyẹn. So bọ̀ǹgbà tí àwọn èèyàn tẹ́ ẹ̀ bá darapọ̀ mọ́ wa ń bẹ̀, báwo lẹ ṣe wá fẹ́ mọ̀ pa wà ń bẹ̀ ẹ́? Báwo lẹ ṣe fẹ́ máa mọ̀ pé à ń ṣètò ń bẹ̀? So ni mo ṣe ń sọ pé ẹ jọ̀ọ́, ẹ bá wa darapọ̀ mọ́ wa ń bẹ̀. Ẹ Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Ẹ a mo tún rá àbúrò mi ń bẹ̀ o, Paul SP. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ sí orin hip hop, ẹ̀rọ ọmọ mi tẹ́ ń wò yẹn tí mo gbé sójú ràn yẹn, Paul SP, òun nǹkan tó yàn láàyò ni kó kọrin bí hip hop, yeah. So tẹ́ bá lọ sórí ọ̀dọ̀ ẹ̀, lórí page ẹ̀, I think he has one or two singles. So hey Paul, mi ò gbàgbé ẹ o, ohun tó bá mi sọ, ìjọ tó bá fẹ́ ṣe show ẹ, lágbára Ọlọ́run, mo máa gbé live. Bẹ́ẹ̀ ni, mo máa gbé live, I will show it. Kò ń ṣaráàta sí mi o, ọmọ mi ni o, àbúrò mi ni o, ẹ̀jẹ̀ mi òun ni. Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Thank you so much, I appreciate you. Ọlọ́run á máa bá mi dáàbò ẹ̀bọ̀ ẹ, àbúrò ò ní ṣe ẹnìkan kan nu gbogbo yín. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, gbogbo wa la tún máa ríra wa pẹ̀lú ayọ̀ àtàlàáfíà.
Ṣẹ́rílẹ̀ Yorùbá wa yẹn, a máa gbà á. Gbogbo alájọ máa jọrọ̀ ọbẹ̀ tájọ máa jọ lábẹ́ àti gbogbo àwọn olólùfẹ́ wa tí wọ́n ń wò wá wọ̀n wọ̀nyí. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, aburú ò ní ṣe ẹnikẹ́ni nínú wa. Kó tó wá di pé mo lọ, ẹ jẹ́ ń kíra mi kórìí mi tún wú díẹ̀. Ẹ jẹ́ ń kí.
Bánjí ńlẹ̀ Ọlágúnjú, oníwà tútù tó yàtọ̀. Ìgbà ọdún ọdún kan ni o. Mo kí ọ kí ọ dé ẹni rere. Àmì àṣẹ ni ó máa ṣe torí ẹni yẹyẹlé. Rírọ̀ ní rádàbà lọ́rùn, ìwọ onímọ̀ nírà o. Pẹ̀sẹ̀ ní rọ́kòkò lágbálá. Bánjí Ọlágúnjú, Ìbádùn là ń bá nílé olóyìn o. Ọkọ yín kọ́sọ́lá ò tó yàtọ̀. Bàbá ẹni tán, Daddy yìí Wisdom, bàbá Covenant, ìwọ onímọ̀ sáré ọmọ o. Bánjí l'Atlanta, Georgia l'Amẹ́ríkà, ìwà kéré òkòdélé láti Ọlọ́run ọba o. Abá ọyọ ọlọ́dún ó máa yan fáńdà o. Ó yá, jẹ́ nkì ọ́ ní gbèjègbèjọ́. Ọmọ wọn lódò ọwá, odò ọwá, ọmọ onílé ọlá. Ọmọ awórin ìtúrí rọ̀, ọmọ arójòjò yìí bẹ́yìn ni mò ń ké sí o. Ọmọ àlòkò lára, ọmọ onígbó máyàmáyà ṣù, ọmọ onígbó máyàmáyà tọ̀, ọmọ onígbó owó abarajọjọ bí ewé ìgbà, ọmọ olówó joyè méjì pọ̀, ọmọ arówó ogun bùnà, ọmọ onílé ọlá, ọmọ amúrù mẹ́fà yán gbọgbẹ̀dọ ẹ̀ta gbórí kege èjì mú kúkúrò dò èyí lílá orí ìrìn ó dé kòrò ń jẹ, ọmọ asòkú bìrì lágbẹ̀dẹ, ọmọ abìdí owó gbì ìlàjà ni wọ́n ń kéyìn nílé bàbá tó bí ọlọ́mọ. Bánjí Ọlágúnjú, ìràwọ̀ rẹ tó ń tọ́kù ní ìwọ ọkùn o, ìwọ ò ní sípò aya Bánjí, mo ní ìwọ ò ní ramáyé. Ẹni bá ní o máa ṣe tìrẹ, ìbínú Ọlọ́run làtọrọ fún ọ. Tóra kàndá ni ọ tí o ṣe ta lò àpátápàrà o, ilé ọkùnrin ogun o, ìwà rírè wà gbáre mú lọ́lá Ọlọ́run wa ò ní wá ọtí láwùjọ olóríire. Ìjì oníjà ó gbọmọ dànù nínú aláboyún, ayé onígbàrè rẹ lọ́wọ́ rẹ o. Fẹ́mi Owólabí MJ, bàbá olóyè púpọ̀ ló ní kí ọkọ ọdún ó ní kórí jẹ́ kó pẹ́ láyé, àtẹ́pẹ́lẹsẹ̀ ń tẹ́ ẹ̀ náà, tinútinú la fi súré fún kí wọ́n pẹ́ láyé o. Happy Bánjí Ọlágúnjú, ìgbà ọdún ọdún kan ni.
Hello, Awẹ́ Lánre, pè mí lórí nọ́mbà yẹn báyìí. It's a WhatsApp number. WhatsApp. Ṣé o store nọ́mbà yẹn the right way tó yẹ kó store ẹ̀? Ẹ́ ṣé o fi +1 sí? Ṣé o fi +1 sí? O máa fi +1 sí tó bá fẹ́ store ẹ̀, wàá fi +1 sí before that number. Then WhatsApp. Fóònù yẹn wà lọ́wọ́ mi báyìí, ó ní tó bá pè mí nísìnyí, ó máa wọlé, ó ń ṣiṣẹ́, kò sí nǹkan kan tó ṣe. That's my studio line, and if you call me on it right now, it's going to come through. So tó bá yẹ pé òun pè mí tí ò come through, a jẹ́ pé tó bá yẹ pé òun pè mí kò come through, bóyá o ò rántí fi +1 sí. So try kó fi +1 sí. Then tó bá ti store ẹ̀ lórí WhatsApp, tó bá send message sí mi, màá rí. So torí tiẹ̀ ni mo ṣe ń dọ́gbọ́n dúró pé tó bá yẹ pé nǹkan tó lè sáré ṣe ń sìn, because I want to be sure pé o get number. I need to talk to you. I need to talk to you. Ẹ̀yin èèyàn wa, ẹ má bínú sí mi, ẹ má jẹ́ kí n fi àkókò wa ṣòfò. A ní rí jù bẹ́ẹ̀ yẹn lọ láṣálẹ́ lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí èmi ò lè ṣèlérí fún yín, ta lèmi níwájú yín, k'Elédùmarè kó ran gbogbo wa lọ́wọ́ bọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, níwọ̀nba àgbà táyé bá ń jáyé, tọ̀run ń jẹ́ ọ̀run, tí Ọlọ́run ọba tó ṣe ràn wá lọ́wọ́, tí mò ń sùn, tí mò ń jí, tí mò ń mí, èmi ò kúrò ní Yorùbá Nation o. Ẹnìkankan ò sì lè lé mi kúrò ńbẹ̀, no matter what they do, no matter what they say. Níwọ̀nba àgbà tí Elédùmarè tó bá ti ń ṣẹ́gun fún wa, tá là wá? Ẹni tó ń gbénu wa, tó rán wa ńṣẹ́, tó tì wá lẹ́yìn, ó ju ẹni tó ń gbénu ayé lọ. Níwọ̀nba àgbà tó bá ti wá rí bẹ́ẹ̀, ẹ̀rù ta ni yóò bà wá? Àyà ta ni yóò fò wá? Kò sí wọn tí ì bí olúwa ẹ̀. Ẹ ṣé gan ni.
Mo wá ṣe ládùúrà fún gbogbo wa bá a ṣe ń wọlé lọ sùn yìí pé oorun ayọ̀ ni gbogbo wa máa sùn o. Ọ̀kọ̀ọ̀kan là á jí láṣẹ Èdùmàrè. A wà ní sáré pálọ̀ nu yàrá, a ní sá ti yàrá nu pálọ̀. A ní tójú oorun dójú kú o, a ní tójú àlá dénú kòtò láṣẹ Èdùmàrè. Gbogbo ìgbà tílẹ̀ bá wá mọ́, tóníkálukú wa tá a bá dìde tá à ń lọ bí iṣẹ́ òòjọ́ wa, Elédùmarè ọba mi òkè á pa gbogbo wa mọ́ o. A ní ṣìrìn, a ní ṣìjẹ, a ní ṣìmu, a ní ṣọkọ̀ wọ̀ o. Ọkọ̀ tó ń gbé láyé tó ń sọ̀ lọ́run, lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, ẹnikẹ́ni nínú wa ò ní dẹ́sẹ̀ lé. Hello, ṣé wọ́n ní? Okay, I got it, I got it. Okay, o ṣeun. Màá pè ẹ́. Ó lè má jálẹ̀ yìí, ó lè járọ̀ láti máa lọ bí iṣẹ́, màá pè ẹ́. All right, thank you. All right. Ọkọ̀ tó ń gbé láyé tó ń sọ̀ lọ́run láṣẹ Èdùmàrè, ẹnikẹ́ni nínú wa a ní dẹ́sẹ̀ lé o. A wá ní ṣìjẹ, a ní ṣìmu. Ajínigbé ò ní jí ẹnikẹ́ni nínú wa gbé o. Wọn ò ní jí ọmọ wa gbé, wọn ò ní jí aya wa gbé, wọn ò ní jí ọkọ wa gbé. Ẹni táburú ó kàn tí ó kàn wá, Ọlọ́run ọba mi Èdùmàrè kò ní jẹ́ kó kàn wọ́n. Gbogbo ìlú tí oníkálukú wa wà, gbogbo ibi tí oníkálukú wa ń gbé, Ọlọ́run ọba mi Èdùmàrè á wá bá wa sọ́ dẹ̀rọ̀. Aburú ò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ̀ ẹnikẹ́ni nínú wa. A wá ní wá ẹnikẹ́ni nínú wa tì. Mo kí yín bàbá mi Wálé Ikújú ni, ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun gan. Bàbá mi Alàgbà Fatai Mọ́tájò, mo kí yín o, mo mọ̀ ọ́ lóore o. Thank you so much. You are highly appreciated, sir. Ẹ ṣeun gan ni. Títí dìgbà tá a bá tún pàdé, ó ṣeé ṣe lọ́la lágbára Èdùmàrè. Oorun ayọ̀ la máa sùn o. Ó dàbọ̀.